Ọpẹ́ wa. Kábíyèsí ńlá, ìwọ la yìn lógo, ìwọ lágbára lórí ayé wa, ìwọ lè ṣe ohun gbogbo fún wa, ìwọ níbi ìsádi wa, ẹni wọ́n Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, a yìn ọ́ fún ohun tó ń ṣe. Kábíyèsí, a yìn ọ́ fún ohun tó ti dáwọ́lé. Kábíyèsí, a yìn ọ́ fún ohun tó ti parí. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Bàbá, Olúwa gbàyìn. Nínú ayé wa gbogbo, Olúwa gbọpẹ́. Nínú ayé ọmọ wa gbogbo, Olúwa gbọpẹ́. A gbé ọ ga fún iṣẹ́ rẹ, Ẹ̀mí Mímọ́. A gbé ọ ga fún tó báṣẹ́ dé. A gbé ibi tó ń bá iṣẹ́ rẹ lọ lórí ayé wa, lórí ìrìn àjò ẹnì kankan. Jésù, Olúwa gbọpẹ́. Lónìí a tọ̀ wá, ó yá ṣe ìyanu ńlá. Lónìí a tọ̀ wá, jẹ́wọ́ agbára rẹ. Lónìí a tọ̀ wá, jẹ́ á rí ògo rẹ. Jẹ́ á rí ọ, bàbá. Ṣohun ńlá nínú ayé wa. Ṣohun ńlá nínú ayé ọmọ. Ṣohun ńlá nínú ayé ọkọ. Do great things, O God. Fìyanu rẹ hàn, bàbá. A ó sì gbé ìwọ Ọlọ́run ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń bọ́ ọ ṣohun gbogbo, ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́. Fẹ́ kó yin Ọlọ́run yìí lógo fún oore ńlá tí ń ṣe inú ayé rẹ ni. Fẹ́ kó gbéga fọwọ́ agbára tó fi kàn ọ́. Fẹ́ kó ronú jinlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bí Jésù ṣe o. Lórí mi ò mọ̀ ṣe, nínú ayé mi ò ṣe. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu ńlá ètò ìran ayé rẹ, fún agbára tó fi kàn ọ́. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Ó ṣe o, ọba ìgbàlà ńlá, olùrànlọ́wọ́ mi, olùjí mi, olùpamọ́ mi. Ọlọ́run tó wà nípa tiẹ̀. Bẹ́ẹ̀ ni, ọba tó wà nípa tiwa. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó mọ̀ fẹ́ ọ, ó fẹ́ ọ yéye. Bẹ́ẹ̀ lórí ẹ fi sọ pé ó fẹ́ mi, ó fẹ́ mi yéye o. Ó ti pẹ́ tí mo ti máa bó fẹ́ mi o. Ó fẹ́ ọ ló fi pa ọ́ mọ́. Ó fẹ́ ọ ló fi pèsè fún ọ. Ó fẹ́ ọ ni kò jẹ́ kó rìnrìn àyè láyé. Ẹ̀ dúpẹ́. Ó pẹ́ tí mo ti máa bó fẹ́ mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kó fẹ́ ọ. Ìgbàlà ọkàn rẹ ṣe bí iwájú rẹ̀. Ọba tó gbọ́ ọ. Ọba tí òjò ṣègbé. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kó ṣé o. Bàbá mi ò mà ṣe é. Kí ní fi san orí rẹ, bàbá? Ní ó fi fún ọ. Ọpẹ́ ní mo mú wá o. Gbọpẹ́ mi, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Kí ní fi san orí rẹ? Bí ó fi fún ọ. Ọpẹ́ ní mo mú wá o. Gbọpẹ́ mi, bàbá o. Kí ni ó fi san orí rẹ? Kí ni ó fi fún ọ o? Ọpẹ́ ní mo mú wá o. Gbọpẹ́ mi, bàbá. Mo ní kí ló fi san rí Ọlọ́run? Kí ni èmi ó fi fún ọ? Ọpẹ́ ni mo mú wá o. Gbọpẹ́ mi, bàbá. O, ọpẹ́ ni mo mú wá o. Gbọpẹ́ mi, bàbá. Ó ìyìn ni ó mú wá o. Ọpẹ́ mi, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and just bless him. Thank him this morning. Jẹ́ kí ọpẹ́ rẹ kó pọ̀ wájú Ọlọ́run láàárọ̀ yìí. Jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Oore ńlá tí ó ṣe inú ayé rẹ lónìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run gbàlà ó mà ṣe é. Ọlọ́run gbàlà mi ó mà ṣe é.
Ọlọ́run ìgbàlà, ó mà ṣe o. Ọlọ́run ìgbàlà, ó mà ṣe o. Ọlọ́run ìgbàlà, ó mà ṣe o. Ọba mímọ́, Ọlọ́run ìgbàlà, ó mà ṣe o. Aláàbò mi ní. Lift your voice and thank him. Ọlọ́run ìgbàlà, ó mà ṣe o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó gbọ́ ọ lọ́wọ́ ìyà. Ibi tó wà lónìí, ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó débẹ̀. I don't like this place. I don't like what is going on in my life. I'm supposed to be more than this. Oh, ibi tó tiẹ̀ dé yẹn, ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó gbóòórùn rẹ̀. Ọ̀rẹ́ fi tọ́pẹ́. Ó tiẹ̀ fẹ́ wọ́n tiẹ̀ fẹ́ kó jẹ́ tó tiẹ̀ jẹ́ lónìí. Ẹ o, wọ́n tiẹ̀ fẹ́ kó débẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run gbà ó fọ̀ jáde. Ìdí tọ̀rọ̀ rẹ fi gbọ́pẹ́ nù. Ìdí tó fi dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ nù. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe pé ó gbà mí. Ó gbà mí lọ́wọ́ ìyà mi. Ó sì gbà mí lọ́wọ́ ìtìjú mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé ó gbà mí lọ́wọ́ ìyà mi. Ó gbà mí lọ́wọ́ ìtìjú mi. Jésù ṣe o. Lift your voice and appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí rẹ o mà ṣe. Kábíyèsí rẹ o bàbá. Bàbá mi àgbà ńlá o. Kábíyèsí rẹ o bàbá. Lift your voice and thank him. Kábíyèsí rẹ o bàbá. Ọba ńlá tó ṣohun ńlá gbìngbìnìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí rẹ o bàbá. Ọwọ́ rẹ dàsẹ́. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, ẹ ṣàmín o. Kábíyèsí rẹ o bàbá. Bàbá mímọ́. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Ọwọ́ rẹ dà. Kábíyèsí rẹ o bàbá. Kábíyèsí rẹ o bàbá. Ó yá, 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 ó yá o. Kábíyèsí rẹ o bàbá. Ọba mi. Kábíyèsí rẹ o bàbá. Asọ̀rọ̀máyẹ̀ bàbá mímọ́. Kábíyèsí rẹ o bàbá. Ọba ńlá, ọba ńlá, oṣù ńlá, kábíyèsí gbẹngbẹ̀nìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ o bàbá. Bóyá bàbá mi. Kábíyèsí rẹ o bàbá. Ó ní kó wá pẹ̀lú ọkàn ọpẹ́ ni. Kábíyèsí rẹ o bàbá. Pẹ̀lú ọkàn ìyìn sẹ́. Kábíyèsí rẹ o bàbá. Ọba ńlá, ọba ńlá tó ṣohun ńlá lórí mi. Gbẹngbẹ̀nìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ o bàbá. Bàbá mi àgbà. Kábíyèsí rẹ o bàbá.
Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Ọba tó bọ́ ọ ṣiṣẹ́, ọba tó òjòjú tì ọ́. Ohun tí ayé ń dúró dè ìyẹ̀yẹ́ rẹ̀. Wọ́n dúró de ohunkóhun pé àwọn ò mọ bí ibi tí ó bá já lónìí. Ohun tí ayé ń dúró dè níbi kan gbọ́ yìí nípa yẹ̀yẹ́ rẹ láyé. Ohun tí ayé ń dúró dè níbi kò dẹni ẹ̀gàn, ṣùgbọ́n ẹni tó ní ọ́ lóhun ò gbà. Mo ní ọ̀tá fẹ́ ṣe ju bó ṣe wà lọ. Wọ́n fẹ́ ṣe ju bó ṣe wà yẹn lọ. Ọlọ́run ni ò jẹ́ fún wọn. Àwọn tó bá school yìí, mi tí parí school yìí ni. School yìí dẹ̀ mi tí parí rẹ̀. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó fẹsẹ̀ tẹ̀. Ó tẹ̀sí bára rẹ̀ ń school. Mi tiẹ̀ tí lọ́kọ ni. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó wà láyé kó tiẹ̀ bá rọ́kọ, ọkọ ló ṣe ń sọ. Ẹ o, mi mà lówó. Mo tiẹ̀ fẹ́ kó tiẹ̀ mọ bí tó wà. Talkless kó tiẹ̀ pé ò tiẹ̀ ní nǹkan kan. Ọ̀tá fẹ́ ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ, Ọlọ́run ni ò mọ̀ jẹ́ ẹ̀. Tí Ọlọ́run bá ṣí wa lójú láti mọ ohun tí ọ̀tá ní tó lérò fún wa láyé, ó mọ yíra wájú Ọlọ́run. Nípòkípò tó bá wà, wàá máa yíra níwájú Ọlọ́run ni. Torí ọ̀tá ó fẹ́ ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run ni ò jẹ́, Ọlọ́run ni ò gbà fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tí ò jẹ́ kó ọba tí ò fi ọ́ fún ìfẹ́ ọ̀tá rẹ̀. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Óyá, óyá, óyá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Lórí ilé mi o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Nítorí bàbá, nítorí mo ní Jésù tó ìwà o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Óyá, óyá, óyá. Torí mo ní Jésù tó ìwà o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó tọ́pẹ́ ó jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jẹ́ ọpẹ́ lọ o. Ọba tó mú ọ làájá oṣù kọkànlá rèé, ẹni tó mú ọ dé oṣù kọkànlá yìí kò ní jù ọ lẹ̀ ń bẹ̀. Ó ti mú ọ gun àkàsọ̀ kọkànlá, yóò sì mú ọ làájá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ. Lift your voice and thank him. Ọ̀rọ̀ ayé mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀gá ògo, ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tí lẹ fọ́hùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọ ọpẹ́ lọ. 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 Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi là Ọ̀gá ògo tí ilẹ̀ fọhùn wípé iye ní fún mi. Ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọpẹ́ lọ. Óyá, óyá, óyá o. Ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọpẹ́ lọ. Óyá, dúpẹ́ sẹ́. Ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọpẹ́ lọ. Ẹ bá mi dúpẹ́ o. Ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọpẹ́ lọ. Lọ́wọ́ Ọlọ́run mi. Ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọpẹ́ lọ. Bàbá ò ṣe ọ̀rọ̀ mi tọpẹ́ ó tún jọpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ kò gbogbo ọkàn rẹ ni mo fẹ́ fún gbogbo ọkàn rẹ dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó tọ́pẹ́, ó sì jọpẹ́ lọ. Nípòkípò tó tá a bá wà, ó ní ká máa dúpẹ́ ni. Ọba tí ò jẹ́ kó dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà o. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà. Mo ṣáà dúpẹ́. Kí ló ń ṣe? Ṣáà dúpẹ́ torí Ọlọ́run kò ṣeé bá jà, kò ṣeé mú. Ọba tí ò jẹ́ dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí la fẹ́ ṣe? Ó ní kí n máa dúpẹ́ ní ohun gbogbo náà ni. Kò tẹ́ Ọlọ́run o. Ọba tí ò jẹ́ dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Jésù mà ṣeun. Ẹ o, kò sẹ́ni tí ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́pẹ́ àfi tó o bá ronú jinlẹ̀ sẹ́. Ọ̀rẹ́ ó gba ọpẹ́, ó sì ju ọpẹ́ lọ. Ọ̀run fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun o. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe lórí ìrìn àjò ayé mi. Olúwo ṣeun lórí ayé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí rẹ bàbá. Kábíyèsí rẹ Ọlọ́run alààyè. Kábíyèsí rẹ bàbá. Kábíyèsí rẹ Ọlọ́run ayérayé o. Kábíyèsí rẹ Ọlọ́run ayérayé sẹ́. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàwòye. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò ní pẹ̀kun, ọba láéláé lórí ayé àwọn ọmọ rẹ gbogbo. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó fọpẹ́ yẹn fún ni. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Jésù ṣe, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you don't understand the language that I'm speaking and you are there, just let me know that you are there. Always type or type something after you main mention of yourself that you are there, and just so I will carry you along. Hallelujah. And also, ìwọ tó bá ń gbọ́ mi lénìí, I said ẹ lọ mú aṣọ. Mo fẹ́ gbàdúrà sí aṣọ fún yín. Hallelujah. Mo sì fẹ́ kó wọ náà tó bá fẹ́ wọ aṣọ yẹn, kókó Ọlọ́run kó wọ̀ ọ́ ní aṣọ ògo. Ẹ̀sùn ìwọ tó wà ní àdúrà ẹ̀ lọ mú aṣọ. Ìwọ tó bá pé you are hearing that for the first time and there's no way you can get a cloth. Mi nílé tó wà lọ́rùn ẹ̀ o. Aṣọ mi ni kò lọ mú wá. Mi nílé tó wà lọ́rùn ẹ̀. Kò ṣe lè tó wà lọ́rùn wa o. So mo fẹ́ ká lọ mú mi wá. Mo fẹ́ ká mú aṣọ mi wá. So ìyẹn mo fẹ́ gbàdúrà sí. I want to pray upon that cloth and you put it on and the Lord should put on glory, kó fi ògo wọ̀ ọ́. Ṣùgbọ́n kó tó wọ aṣọ míì, Jésù sọ pé, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó ní you can't put a new wine in old wine. You can't put a new wine in old wine. The first thing you do, you pour the old wine away and pour a new wine. You can't put a new cloth on a old cloth. The first thing you do, you remove the old cloth. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé aṣọ ògo Mú aṣọ ìdọ̀tí so ayé ò tiẹ̀ rí. So you first remove the old clothes and put on it tí ó fi mú ẹwà rẹ̀ jáde nìyẹn. Kán rán aṣọ tuntun mọ́ aṣọ tó ti gbó, ó so ògo rẹ̀ nù. Ẹ ò sòwò láti kọ́ fọ aṣọ ya. So èyí ló fẹ́ kó ṣe lónìí, fẹ́ kó fọ aṣọ òṣì ya lọ́rùn ara rẹ̀ lónìí. Ẹ ò bí ní Sakara bí sọ nípa Joshua the high priest, èyí tẹ́ pé ọ̀tá dúró síwájú ẹ̀, the enemy Sátánì ó dúró síwájú ẹ̀, kò sì fẹ́ kó rí nǹkan kan mú láyé torí aṣọ tó wọ̀. Ẹ mo ní ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run máa ń ọ̀pọ̀lọpọ̀ mo ti rí ìgbà míì ẹ kí mo ti rí pé Ọlọ́run bó aṣọ lọ́rùn àwọn èèyàn tí ògo sì ṣẹlẹ̀, pé Ọlọ́run bó aṣọ, Ọlọ́run pààrọ̀ aṣọ, ìyanu sì ṣẹlẹ̀. I'm not in the spirit. I saw that in the spirit, and there's a physical manifestation of that miracle. Ìyanu wa ṣẹlẹ̀ lójúkorojú. Mo ní ọ̀pọ̀lọpọ̀ aṣọ lẹ́lòmíì wọ̀ sọ́rùn. Hallelujah. There's many clothes that àfi tọ́lọ́run bá ṣí ọ lójú láti rí pé, ah, kí ni mo gbé ọrùn rèé? Ọ̀pọ̀lọpọ̀ ibẹ̀ lómi tẹ́lòmíì wà, ibi ìdọ̀tí ayé ni. Àfi tí Ọlọ́run bá ṣí wa lójú o. Mo fi gbàdúrà pé láti sin lọ, ojú ẹ̀mí rẹ kó ṣí. Ṣàmì dáadáa. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing yẹn, please let me know that you are there by saying amen, please. Hallelujah. Mo ní gbogbo aṣọ ìdọ̀tí èyí tí ń bẹ lọ́rùn rẹ, kọ́lọ́run kó bọ́ dànù. Mo wá gbàdúrà kí ojú ẹ̀mí rẹ kó ṣí. Tójú ẹ̀mí èèyàn bá ṣí, á máa àdúrà tí ó gbà. Mo ní ọ̀pọ̀lọpọ̀ míì, àdúrà tá à ń gbà kò tẹ̀ tí ì bá ọ̀tá wí. Ìyẹn ní ogun ò tí ì fi ṣẹ́. You have not yet addressed your enemy. Ọ̀tá kan, ẹlòmíràn kan ń gbàdúrà, ọ̀tá ń rẹ́rìn ni. Ó ń yẹ̀yẹ̀, ó ń yẹ̀yẹ̀, ó ń yẹ̀yẹ̀. Kí ni ń sọ? À ń sọ nǹkan, ò ń sọ nǹkan míì. Bẹ́ẹ̀ míì bẹ́ẹ̀, ogun ìdílé ló ń ṣe. Ẹ ó sọ pé ogun ọ̀rẹ́, ogun ìdílé á máa rẹ́rìn. Níbo? Ogun ọ̀rẹ́ ní ń sọ, kò bá mi wí. Hallelujah. Bí pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní là ń sọnù torí pé àmọ́ ń tábè lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀tí ìbọn ọ̀tá wa wí àti ìbògun ayé, ó lè máa fò káàkiri, kó máa sá káàkiri, máa ṣe yẹyẹ. Ọ̀tá ò tiẹ̀ tí ì bá sọ̀rọ̀. Olóò jẹ́ pé ogun míì fi ń jí, ó fi ń pẹ́, torí pé ò tiẹ̀ tí ì bá. Tí Ọlọ́run bá gbàdúrà jáde nínú ẹ, ó kọ́ ọ ní ohun tí ó sọ pé àní sọ nǹkan báyìí. Ọlọ́run máa ń kọ́yàn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì máa ń ṣe etí ẹ̀mí yẹn pé sọ nǹkan báyìí, sọ nǹkan báyìí, láti lè bógun ayé rẹ wí. Èyí pé kí wọ́n gbàdúrà, kí Ọlọ́run gbàdúrà jáde inú èèyàn ní kí ẹ̀mí mímọ́, torí òun ló mọ ohun gbogbo. Ẹ o, ẹ̀mí mímọ́ ló mọ ohun gbogbo. Kò ń ṣe wòlíì kì í dádì rẹ̀ ń bò, dádì níbo tí Ọlọ́run ò ṣe ojú dádì, dádì ò lè rí nǹkan kan. Hallelujah. Àbí kí Ọlọ́run ṣe ojú dádì, kó ṣe etí dádì, dádì náà ó fi mọ ohun tó ń ṣe ọ́ láyé. Bẹ́ẹ̀ ni Joshua ó dó síwájú Ọlọ́run, Sátánì sì ń le. Ó ti ń le tipẹ́tipẹ́, òun gangan ò mọ̀ pé wọ́n ń lé òun. Ó ti ń le tipẹ́ níwájú Ọlọ́run, kò mọ̀, àfi tójú ẹ̀mí rẹ̀ ṣí. Ẹ o, àgbà tójú ẹ̀mí rẹ̀ ṣí, àgbà tójú ẹ̀mí ẹ̀ ṣí, ohun tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ̀, ó ní Olúwa bọ́ ọ wí. Sátánì, Olúwa bọ́ ọ wí. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, mo dé láàárọ̀ yìí. Ó yá, fi àánú ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Jẹ́ kí àánú kó wẹ̀ mí lónìí o. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Yìí àwùsàndárì àbókàfàlìà. Jẹ́ kí àánú kó wẹ̀ mí lónìí. Mùwó brado ṣẹkẹlẹ bókàbá. Mẹ́ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Pé kí àánú Ọlọ́run kó wẹ̀ ayé rẹ lónìí tọmọtọmọ. Olúwa, fi àánú wo ọ̀rọ̀ mi wò. Má ṣe wo tẹ̀ṣẹ̀ mi o. Porúkọ Jésù. Má ṣe wo ti ẹ̀ṣẹ̀ mi. Má ṣe wo ti ẹ̀ṣẹ̀ ìran. Olúwa, fi àánú wo ayé mi láàárọ̀ yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Níbo ló wà sẹ́? Porúkọ Jésù dáadáa. Olúwa, fi àánú wò mí. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà, kó fi àánú Ọlọ́run wò ọ́, kí àánú Ọlọ́run kó wo ayé rẹ ní, kó wo ayé rẹ tọmọtọmọ, kó wo iṣẹ́ rẹ lónìí. Orúkọ Jésù.
Olúwa, fi àánú rẹ wò mí. Olúwa, fi àánú rẹ wo ayé mi. Olúwa, fi àánú rẹ gbà mí. Ọba Ọlọ́run, lanu kó gbàdúrà. Ó yá, fi àánú rẹ wò mí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Masainda liabokafa maura bontoko prada litendo rosende lebokapa mato predo tokopaya. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ rí àánú gbà. Ẹ̀jẹ̀ rẹ wí ayé mi. Ọlọ́run, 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 bọ́lọ́run ṣe rí yìí, tí ò bá rí ó lágbára. Ọlọ́run tá kàn ń fi Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Tó bá rí ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé, ó ní tí òun bá lè rí ẹ̀jẹ̀ náà, if I can see the blood, if I can see the blood, tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, ẹ o, the righteousness of Christ, if you can see the righteousness of Jesus Christ upon your life, if I can see the blood, tí n bá lè rí ẹ̀jẹ̀ náà, ó ní òun ò rí kọjá, ibi ò ní wọlé. Ó yẹ porúkọ Jésù, àbámọ̀ ò ní ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ rẹ lé mi lórí. Ìwọ ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá, fọhùn nítorí tèmi. Ẹ porúkọ Jésù dáadáa. Ó mọ̀kálí àbá sàǹdà yàbá. Ìwọ ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá, fọhùn nítorí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ porúkọ Jésù ní. Ìwọ ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá, fọhùn nítorí ayé mi ní. Ọmọlọ́run, lanu kó porúkọ Jésù yẹn. Mò ó brandanta kata màrúzọ soto prende yẹ lebrando toko prando ta. Ẹ porúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá, fọhùn nítorí ayé àwọn ọmọ mi. Ọmọlọ́run, lanu kó porúkọ Jésù yẹn bí tó wà ní. Ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá, fọhùn nítorí iṣẹ́ mi gbogbo. Ó yá, ń bolo wàsẹ́. Àní porúkọ Jésù yẹn ni. Ìwọ ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá, fọhùn nítorí ayé mi sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Níbo ló wà? Porúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá, fọhùn. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Tó bá lè rí ẹ̀jẹ̀ náà, àánú ṣẹlẹ̀. Tó bá lè rí ẹ̀jẹ̀ náà, àmìkámì parẹ́. Tó bá lè rí ẹ̀jẹ̀ náà, ọwọ́kọ́wọ́ kúrò. Ẹ porúkọ Jésù. Ogun náà dogun ìgbàgbé. Ẹ porúkọ Jésù dáadáa. Níbo ló wà sẹ́? Porúkọ Jésù yẹn. Ó yá, Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ó yẹ kí ayé mi kó látúnṣe láàárọ̀ yìí ni o. Ẹ porúkọ Jésù. Ó yẹ kí ọ̀nà mi kó ní àtúnṣe láàárọ̀ yìí ni o. Ní orúkọ Jésù. Ó yẹ kí ìrìn àjò mi kó ní àtúnṣe láàárọ̀ yìí ni o. Ó yẹ kí n mọ̀ bí ń ṣe rìn ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ lé Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ọlọ́run, dẹ̀jẹ̀ lé mi lórí o. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, fọhùn fún ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, fọhùn lórí ayé àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, fọhùn lórí iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, fọhùn lórí ìrìn àjò mi ní orúkọ Jésù, kí ẹ̀tọ́ ohun rere rẹ kó lè bọ́ sí fún ọ. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ fọhùn. Ṣàánú mi, bàbá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó yá, ó yá, ó yá. Ẹni tó ti fún àdúrà yìí rí, ó yá, ṣí ẹ. Àtẹni tó ti fún rí, àtẹni tó ti fún rí, fún àgàgà yìí tẹ́ wà ní Europe yẹn, torí time will ti change, so we are one hour ahead of the time. Wọ́n tó wà ní Europe tàbí Nigeria, because our time is not yet. I think the time is going to change tonight. Oh, bóyá a change ní alẹ́ yìí. So we are one hour ahead of the time, so you make sure you invite your friends and your family and also get your clothes. Lọ mú aṣọ tuntun. Ó lè má jẹ́ aṣọ tó ti wọ̀, ṣùgbọ́n kò ṣe lè tó wọ̀ sọ́rùn. Don't worry, I'm going to pray upon it tomorrow also, which is on Monday morning, tomorrow night, Monday morning or something like that. But mo fẹ́ kó special sí ẹ nígbà tó máa wọṣọ yẹn. Má kàn wọ́ jàùjàù, má kàn gbé aṣọ wọ̀. Mo fẹ́ kó gbàdúrà, kó ní, "Ọlọ́run, látòní lọ, mo wọ aṣọ ògo, mo sì wọ aṣọ ẹ̀yì." Ohun tó ṣe lójúkorojú yóò farahàn nú ẹ̀mí tí ìyanu fi ṣẹlẹ̀, tí ayé sì mọ̀ pé ohun ọ̀tọ̀ dé bá ayé ẹ̀. Wọn náà, mo ní aṣọ, má faṣọ ṣeré. Kò sẹ́ni tó lè rìn wòwò títì. Ẹni tí ń rìn wòwò títì, nǹkan rọ́ lu ni. Hallelujah. Nǹkan tí nǹkan wọnú ayé ẹ̀, ayé ìsìn, àwọn èèyàn rìn wòwò náà, àtẹni tó wọ wí, àtàwọn tí ò wọ wí náà. Hallelujah. There's no cover up anymore. Open it now. Ohun táyé ń ṣe ní ìsìn nìyẹn. Hallelujah. Nǹkan kan ṣẹlẹ̀ ní ayé ẹni tó ń ṣe bẹ́ẹ̀ náà ni. Hallelujah. There's aṣọ ọgbà tí Ádámù ó sọ fún Ọlọ́run pé òun wà ń wòwò, ó ní, "Mo gbọ́ ohùn rẹ, ẹ̀rù sì bà mí." Ọlọ́run ní, "Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló dé?" Àbí Àbó ti jẹ nǹkan tí mo ní kó mọ́ jẹ. Ẹ ògo ti sọnù mọ́ lára. Ògo ló sọnù, kò ń ṣe aṣọ yẹn ló sọnù. Hallelujah. Ògo sọnù nínú ayé ẹ̀ ni. Ohun tó ṣẹlẹ̀ nínú ayé Ádámù, ògo sọnù, ògo ti sọnù lára ẹ̀. So kò, there is no glory to stand before God anymore. Ògo ti bọ́ sọnù lára rẹ̀. So there is no glory to stand before God anymore. Ó ní mo gbọ́ ohùn rẹ̀. Ẹni tó ti ń wá, tó ti ń ṣeré, tó ń fara nu Ọlọ́run, tọ́lọ́run sọ pé, "How are you?" Tó ń sọ pé, "Good morning, daddy." Ó wá ń gbọ́ ohùn Ọlọ́run, ó wá dẹ̀ tí ń bẹ̀rù. Ògo ti bọ́ sọnù lára rẹ̀. Ó ní mo gbọ́ ohùn rẹ̀, ẹ̀rù sì bà mí. Ah, wá ní ó nítorí pé kíni? Òun wà ní wòwò. Ah, ògo ti bọ́ sọnù. Ọlọ́run ò filẹ̀ sí wòwò rẹ̀. Ọlọ́run ò filẹ̀ sí wòwò rẹ̀ tó ló mọ. Ọlọ́run sì mú ẹranko pa á, wá fi ṣe aṣọ fún pé kò yẹ kó rìn, ṣùgbọ́n màá padà wá láti wá dá ògo rẹ̀ padà. Ọlọ́run bò láṣẹ temporary, ṣùgbọ́n Ọlọ́run á padà wá láti wá dá ògo yẹn padà. Ẹ o, ògo náà ni Jésù wá dá padà fún wa. Fún ẹni tó bá gba Jésù gbọ́ lólúwa àtolùgbàlà rẹ̀, á padà wá aṣọ ògo yẹn o. Ẹ o, ẹni tí ò gbà á kò lè rí wọ̀ láyé o. So kò yẹ kó gba nǹkan lọ́wọ́ Jésù nìkan, kó o mọ ẹni tí Jésù jẹ́ ni o. Ibẹ̀ ni Jésù ni Ọlọ́run ti ṣèlérí pé ẹ o, irú ọmọ rẹ̀ yóò sì fọ́ ọ lórí, ìwọ pa ní ìgìgísẹ̀. Irú ọmọ obìnrin yìí tó kó sí jàǹbá yìí yóò sì fọ́ ọ lórí. Tàbí Ọlọ́run lè ṣètò lẹ̀ pé ok, Sátánì, tó bá lè ṣe báyìí fún, tó gba ògo yẹn sọnù, ọmọ arábìnrin yìí yóò wá, yóò sì fọ́ ọ lórí, ìwọ pa ní gìgísẹ̀, òun ó sì fọ́ ọ lórí. Ó sì ṣẹlẹ̀ lórí igi àgbélébùú. Ìfọ́ lórí Sátánì ó ṣẹlẹ̀ lórí igi àgbélébùú. Ó ní kí a ní ọmọ adé aláìdé yìí mọ̀ pé Ọlọ́run ni, pé ọmọ Ọlọ́run kò yóò pa á. If the king of this world knows that this is the Son of God, they will not crucify him. Wọ́n ní pa á mọ̀ pé ọmọ aládé ni Jésù, pé tí Ọlọ́run sọ nìyẹn, kò ní pa ó, kò ní pa. Sátánì ò ní pa, kò mọ̀ ní, kò sì ti yé. Ó ń wò pé tó bá jẹ́ pé ó ń tàrà ti gbà, ó mọ̀ pé ọ̀rọ̀ wà lẹ̀, ṣùgbọ́n kò yé dáadáa, kò mọ̀. Ló fi ń béèrè pé, "If you are God, sòkúta di kínní. If you are this." So tó bá ti mọ̀, kò tẹ̀ ní, ah, ẹ má pa, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ó mọ̀ pé láìsí ètùtù ẹ̀jẹ̀ kò sí ìwẹ̀ mímọ́, láìsí pé wọ́n tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ kò sí èso sí ìdáríjì ẹ̀ṣẹ̀. So kò ní pa, kò ní pa. Ṣùgbọ́n ó ṣe mistake, ó pa á. Ẹ ò lọ pé Sátánì, ẹ ìwọ ìsà òkú, ikú oró rẹ dà? Ó ti gba ìṣẹ́gun, ó wá gbé ìṣẹ́gun yẹn fún ọ. Ẹ pe orúkọ Jésù. Ó yá, Ọlọ́run, mo dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá, ẹ̀jẹ̀ rẹ̀, Olúwa, dà lé mi lórí. Àánú fọ́hùn fún mi lónìí. Máàlì Àbú sàtàlíà. Àánú kò fọhùn fún ayé mi ní. Àánú kò fọhùn lórí iṣẹ́ mi ní. Àánú kò fọhùn fún ayé àwọn ọmọ mi ní. Let the mercy of God begin to speak for you. Kí àánú Ọlọ́run kò fọhùn fún ayé rẹ láti sísìn lọ. Olúwa, ṣàánú mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, gbàdúà, ẹ̀mí má bá mi sọ̀rọ̀ lónìí. Ẹ̀mí má fẹ́, ẹ̀mí má sọ̀rọ̀ lórí ogun ayé mi fún mi. Àwọn kan gbàdúà, Olúwa sọ mí dolóńgbò. Àwọn kan ní kó Olúwa kó sọ òun dolóńgbò kó lè jẹ eku ayé òun. Kọlọ́run sọ òun dolóńgbò, Olúwa sọ òun dolóńgbò. Àwọn ní ó dolóńgbò kó òun lè jẹ eku ayé òun. Nígbà tí Ọlọ́run dẹ́ ọ láwòrán ara, o tún fẹ́ dolóńgbò. Àdúrà tí ò tiẹ̀ bọ́ta wí. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà tá a máa ń gbà kò tiẹ̀, mo ní kò bá ọ̀tá rẹ wí. Ọ̀tá ẹ̀ kàn ń wú ẹni pé kí ló ń sọ yìí náà, máa sọ tí ọkọ̀ ń wí tiẹ̀ ni. Ṣùgbọ́n tí ẹ̀mí Ọlọ́run bá gbàdúrà jáde nínú ẹ̀, ogun ayé á ṣẹ́ láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù. Ẹ̀mí mọ́ fọwọ́n jáde láàárọ̀ yìí nítorí ọ̀rọ̀ mi. Èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀ tó ń ṣẹlẹ̀. I don't know. Èmi ò mọ̀ nǹkan kan o. Ṣùgbọ́n ẹ gbàdúrà, Olúwa, ẹ̀mí mọ́ fọwọ́n jáde nítorí ọ̀rọ̀ mi. Ẹ̀mí mọ́ fọwọ́n jáde nítorí ayé mi lónìí. Ẹ porúkọ Jésù. Ẹ̀mí mọ́, mo fẹ́ kí ogun ayé mi ṣẹ́ ni. Mo fẹ́ lu àlùyọni láyé. I want to have victory. Mo fẹ́ kí àlàáfíà kó dé bá ayé àwọn ọmọ mi gbogbo. Mi ì fẹ́ gbénú ayé wa jagun mọ́. Ogun eléyìí tó gẹ́, ogun aléniká, ogun ajírégbé, ogun asọ́rídànù, ogun abarejẹ́, Ó yá, ó yá, mo fẹ́ kó ṣẹ́ láàárọ̀ yìí. Ẹ̀mí Mímọ́, ó yá, fọhùn jáde nínú ayé mi. Ẹ porúkọ Jésù. Olúwa, fọhùn jáde nítorí tèmi, nítorí tèmi, bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, nítorí ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa, fọhùn jáde. Mo fẹ́ kí ogun tí ń lé mi ká kó ṣẹ́. Ogun tí mi fojú rí, mo fẹ́ kó wọlẹ̀. Àtogun tó fojú rí, ogun tó ti fara rẹ̀ hàn fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ogun ayé ẹlòmíì ò tí ì fara hàn fún, ó sì ń jà lábẹ́lẹ̀ ni. Ogun abẹ́lẹ̀ tí ń jà ayé mi sẹ́, ẹ̀mí mọ́ fọhùn fún ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ ogun ayé ẹ̀ ò tí ì farahàn fún, kò tiẹ̀ mọ̀, kò, he has no clue, he has no nothing that is, he has no knowledge of what is going on in their life. Wọ́n ní òye ohun tó ń ṣẹlẹ̀. Ogun yẹn tó farapamọ́, ogun tó farasin. Ọ̀pọ̀lọpọ̀ ogun ayé rẹ̀ ti fara, ó ti farahàn. Gbogbo ẹ̀ ní kí Ọlọ́run kó ṣẹ́. Gbogbo ogun ayé mi kó wọlẹ̀. Ẹ̀mí mọ́ fọhùn jáde nítorí ayé mi. Lórí àìrọ́mọbí mi yìí, orúkọ Jésù, àìlọ́kọ yìí, àìníwèé ìgbélú, àìníṣẹ́ṣe yìí, ẹ porúkọ Jésù. Ẹ̀mí mọ́ fọhùn jáde nítorí mi. Ask the Lord to speak, ask Holy Spirit of God to speak concerning your life. Ó yá, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ìwọ tó mọ ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo, ó yá, fọhùn nítorí iṣẹ́ mi yìí. Ó yá, fọhùn jáde. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Bẹ́ẹ̀ kí ogun ìkódogun ìgbàgbé lórí mi ni. Bẹ́ẹ̀ kí ogun yìí kó ṣẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Bẹ́ẹ̀ kí ogun yìí kó wọlẹ̀. Ẹ̀mí máa fọhùn jáde nítorí mi. Ó yá, fọhùn jáde nítorí mi. Ẹ porúkọ Jésù. Ẹ má fọhùn jáde nítorí ìrìn àjò mi. Ọmọ lanu kó gbàdúrà. Ìkàdú brado sato brado liprando son predekete mayando brando degebo. Lift your voice to pray. Ó yá, gbàdúrà sẹ́ kí ẹ̀mí má kó fọhùn jáde. Let Holy Spirit of God speak concerning your life. Ó yá, fọhùn jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé Olúwa, tàn mọ́lẹ̀ ńlá. Lord, shine your light upon my life. Mi ò gbọ́dọ̀ rí inú òkùnkùn ogun mọ́. Olúwa, tàn mọ́lẹ̀ ńlá. I said some people, you don't know. Sometimes you don't have clue of what is going on in your life, but you just know that something is going on, but you can't pinpoint it. Mo ṣáà mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. I just know that I don't have a job. I don't know, I don't have this. Just know that something is wrong. That is, this is not normal. This is not right. But you can't pinpoint it. You can't address it. You don't know where the battle is from. You don't know. And you are praying. I said, oh, sometimes just the enemy is just laughing. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá kan rẹ́rìn ni ẹ fílẹ̀ kí ni í ṣe. But when God open your eyes to the things that is going on in your life, tí Ọlọ́run bá ṣí ọ lójú láti mọ ohun tó ń ṣẹlẹ̀ ní ayé ẹ, wàá lè sọ. Mo ní ẹni tí wọ́n wọ̀ ní aṣọ ìyà tóun ò sì mọ̀, tínú ẹ̀ ń dùn, tínú ẹ̀ ń dùn, tínú ẹ̀ ń dùn, tí ọ̀tá gbé aṣọ ìyà wọ̀ lọ́rùn. Gbàtí Ọlọ́run ṣí wọn lójú tán, wọ́n tọ́ṣọ́ aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀, that the eyes was open to know the clothes that the man is putting on. Now ogun yẹn ṣẹ́. Oní Sátánì, Olúwa bá ọ wí. Aṣọ òṣì tó wọ̀ fún ẹni yìí, Olúwa tó dá ọ̀run ayé, ó bá ọ wí. Ẹ porúkọ Jésù. Ó yẹ, Ẹ̀mí Mímọ́, ó yá, fọhùn jáde nù mí. Lord, speak today. Bẹ́ẹ̀ kí ogun ayé mi ti ń jà mí yìí, bẹ́ẹ̀ kí ogun àìrọ́nà àgbáyọ yìí, I want this battle to be over. Mo fẹ́ kó porúkọ Jésù bí tó wà. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Ọlọ́run alààyè, ó yá, fọhùn jáde nù mí lónìí. Mi wúrà bàtẹ́kẹ̀tì. Ó yá, gbẹnu mi sọ̀rọ̀. Ìwọ tó ń gbàdúrà, ó yá, gbẹnu mi wí lónìí. Mo rú dàgàbà. Mo ní kó gbẹnu ẹ sọ̀rọ̀ ní orúkọ Jésù láti gbógun ayé rẹ wí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màá yí dàbà kún sọtólì abókàpá. Ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ó dá kí ogun náà kó wọlẹ̀. Somebody pray that Holy Spirit of God to speak concerning you. Ó yẹ dìde. Lapatoto likelebo kaba. Mayompredo kapiru sada. Matoto liboko pandorobo soto lebo. Mayekete kete kete kete. Mayakata kata kata. Ruse tetelebo. Matoto tototolo. Iradebo. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun ìgẹ̀mí ni Ẹ̀mí Mímọ́. Ó ní agbára èèyàn. Ah, Ẹ̀mí Mímọ́ lágbára èèyàn. Ah, I don't know. Èmi mọ́. Ẹ̀mí Mímọ́ ní agbára èèyàn. Èmi ò dúró síwájú yín lásán o.
Màá dẹ̀ lè dúró kẹ̀. Ah, bẹ́ẹ̀ ni. Ìyá dẹ̀ dúró kẹ̀, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀mí mímọ́ lágbára. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ lágbára Christian. The Holy Spirit is the power of the children of God. Láìsí ẹ̀mí mímọ́, ọ̀tá á gbá ẹnu olúwẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ ṣẹ́gun nírìn àjò. Mo fẹ́ kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀ wò. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí ayé mi. Mo fẹ́ ṣẹ́gun nírìn àjò. Mo fẹ́ kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀ wò. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́, ṣí ọkàn ẹ payá. Open your heart, open your spirit right now. Wọnú mi lọ. Ó ní ẹ̀yin ó gbàgbára. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí. Mo fẹ́ débẹ̀ dandan, bàbá mi. Mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò. Mo fẹ́ kọ́ta di ìtẹ̀mọ́lẹ̀ o. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọ óyá óyá óyá. Ẹ̀mí mímọ́. Holy Spirit mímọ́ wọnú mi lọ. Óyá, ẹ̀mí mímọ́ wọ sọ bẹ́ẹ̀. Agbára yóò dé. Mímọ́ wọnú mi lọ lórí ọmọ òbí mímọ́ wọnú mi lọ. Mímọ́ óyá lórúkọ Jésù. Mímọ́ wọnú mi lọ. Mímọ́ wọ á. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọ óyá óyá óyá. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ óyá lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ óò ẹ̀mí mímọ́ óyá kó wọnú ayé rẹ lò. Ẹ̀mí mímọ́ kó wọnú iṣẹ́ rẹ ní. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ óyá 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 óyá. Ẹ̀mí mímọ́ wọnú mi. Bàbá mi àwúrà dàbà. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. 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 Ọ̀pọ̀lọpọ̀ á ní mo fẹ́ gba agbára pa. Pásítọ̀, èmi náà fẹ́ gba agbára ẹ̀mí mímọ́. Ọlọ́run ò lè kò sí nǹkan tó lé mbẹ̀. Ẹ̀mí o ti ní ẹ̀mí mímọ́ kò gbà láàyè ni. Kò sí nǹkan tó lé nínú ẹ̀mí mímọ́. Torí pé Ọlọ́run gan mọ̀ pé láì ní kò sí bó ṣe lè ṣe. You can't serve the Lord. You can't do the will of God. There's no doubt about it. But you want to refresh you more at all time. Ọ̀pọ̀ ẹ̀mí mọ́ yẹn, Ọlọ́run is not something, kò ṣe nǹkan tó nira, kò ṣe kó sọ orí mọ́lẹ̀ kó bá ti ṣí ọkàn ẹ payá fún, pèsè ọkàn rẹ fún ni. Make a place for him, that Holy Spirit, to come into your life. Ọ̀pọ̀lọpọ̀ àní ààyè fún ni kò fi wọlé. Àní ààyè fún, kò ń ṣe nǹkan tó le láti gbà. N fẹ́ gbàgbára, n fẹ́ kẹ́mi mọ́ balẹ̀ ọ. Ẹ̀mí Ọlọ́run gan mọ̀ pé kò sí nǹkan tó lè ṣe láì ní. You can't serve the Lord, you can't do the will, a single will of God, you can't do it without the Holy Spirit of God in you. Ara ò ẹ ò ẹ ò ẹ ẹ ò ẹ ò ẹ ò ara ò lè ṣiṣẹ́ yẹn. Èdè mo fẹ́ kó gbàgbára pé kó lè bógun ayé ẹ wí ni. Kó má máa gbàdúrà kógun ayé ẹ máa rẹ́rìn. Bẹ́ẹ̀ ni. Kó má máa òun gbàdúrà kéèyàn má bàa gbàdúrà. You pray and the battle is laughing at you. Hallelujah. Pé kó bógun ayé ẹ wí. Mo ní ọ̀pọ̀lọpọ̀ à ń gbàdúrà, a máa ń gbàdúrà. Ṣùgbọ́n àtẹ̀tí bógun ayé wa wí. Ọkàn sọ pé ẹ̀kan wí tí ẹni, just leave me alone.
Bẹ́ẹ̀ ni Jésù sọ fún ẹ̀mí, ó ní ìwọ àwọn ọmọ ẹ̀yìn wọ́n ń gbàdúrà. Ó ní ìwọ dití, ìwọ adití ẹ̀mí. Ó sọ ohun tó ń ṣẹlẹ̀ ní ayé bọ́ yẹn torí ogun yẹn dití. You deaf and dumb spirit. Ẹ ó bá sọ̀rọ̀ gangan. Ogun tó ń jà bọ́ yìí ní ogun adití ẹ̀mí ni. Ogun yẹn kiri ẹ bá máa sọ fún, kò lè gbọ́, ó fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ni. Ẹ wo ẹ̀mí ẹ̀ fò jáde kíákíá kíákíá torí pé ó bá sọ̀rọ̀. Ogun ayé rẹ̀, wàá bá sọ̀rọ̀, ogun náà yóò sì jáde. Ó màkàrí àbá sótótó lékelébó kàpáyàbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Agbá Ọlọ́run sọ̀kalẹ̀ bàbá. Bè fún agbá ńlá, agbá ńlá. Ó yá, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun nírìn àjò, mo fẹ́ kọ́dà dìtẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ ó ju owó lọ o. Ìgbà kan mi ti ẹ̀ ń béèrè kankan bẹ́ẹ̀ nísìnyí bẹ́ẹ̀ mi ẹ béèrè torí mo mọ, I know the importance of it. Ẹ béèrè owó, ẹ fo ẹ pa owó tì. Ẹ béèrè ọkọ̀, ẹ pọkọ̀ tí ìwọ ẹ̀mí mọ̀ ẹni kó máa bọ̀ wá, torí kò sí bí ẹ̀ ṣe lè gbé ayé láì ní. Ẹ porúkọ Jésù. Olúwa dágbára rẹ lù mí. Ẹ má wọnú ayé mi, fẹ́ kó gun mi ṣẹ́ lónìí. I want my battle be over. Fẹ́ kí aṣọ òṣì kó jáde lọ́rùn mi. Fẹ́ kí aṣọ ẹ̀gàn kó jáde. Fẹ́ kó bó aṣọ táyé wọ̀ mí. Fẹ́ kó bó aṣọ tí ogun ìrànwọ́ ayé mi ní. Ẹ porúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ mí ní agbára. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ká gbọ́ Ọlọ́run kó máa bọ̀ wá. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ Jésù, má bọ̀ o, má bọ̀ ẹ̀mí mímọ́, má bọ̀ kó wá tú orí mi ṣe. Ó yá, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ Jésù, má bọ̀, má bọ̀ ẹ̀mí mímọ́, má bọ̀ kó wá tú ayé mi ṣe. Ó yá, ó yá o, ayé mi ń fẹ́ ọ. Ó yá, ó yá o, ọmọ mi ń fẹ́ ọ bàbá. Ó yá, ó yá o, aya mi ń fẹ́ ọ. Ilé mi fẹ́ ọ, ẹ̀mí mímọ́. Ask for Holy Spirit to come into your life. Ayé mi fẹ́ kú nínú ìyàsẹ́. Ohun rere kó lè rọrùn fún mi láyé o. Ó yá, ó yá, ẹ̀mí mímọ́ máa bọ̀ sẹ́. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ Jésù, má bọ̀, ẹ̀mí mímọ́ máa bọ̀ kó wá tú ayé mi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó lùwà sọ pé ọ̀pọ̀lọpọ̀ ready o. Hallelujah. Mo gbọ́ ohun yẹn nísìnyí pé ọ̀pọ̀lọpọ̀ ready. Hallelujah. Ṣé ọkàn ẹ̀ payá náà? Ẹ jẹ́ ká ṣe ọkàn àpáyá. Má ní pé kí ẹnìkan béèrè lọ́wọ́ pé kí ló ń pé kó ń ṣe ọkàn rẹ̀ payá. I mean, let your heart connect. Okay, kí lè máa ń sọ pé ẹ ṣe ọkàn payá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ o, jẹ́ kí ọkàn rẹ kó bẹ̀rẹ̀ sí wo Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Wo gbé pé mo fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀. Gbé àníyàn rẹ kúrò. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ Jésù, má bọ̀, má bọ̀ ẹ̀mí mímọ́, má bọ̀ kó wá tú ayé mi ṣe. Ó yá, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ Jésù, má bọ̀, má bọ̀ ẹ̀mí mímọ́, má bọ̀ kó wá tú ayé mi ṣe. Ọ̀bẹ ayé ò ní gé ọ lọ́wọ́. Àtúnṣọ lẹ́ẹ̀kan sí o. Ọ̀bẹ ayé ò ní gé ọ lọ́wọ́ o. Idà ayé ò ní bọ̀ láyé. Má Jésù, ọwọ́ ìkà ènìyàn kúrò. Ẹnìkan fẹ́ kó gba ìkòkò tán gbé síwájú ẹ̀ rèé. Ìkòkò wà wájú ẹ̀, ẹnì yìí. Ìkòkò rèé níwájú ẹ̀. Kò tiẹ̀ ń ṣe ìkòkò kéré, ó tóbi díẹ̀. Iwájú ẹ̀ ló wà, iwájú ayé ẹ̀ yìí ló wà. Ìkòkò ìyọnu táyé gbé tì ọ́. Ẹ o, kọ́lọ́run kó fọ́ dànù. Ìkòkò tó ń bẹ níwájú ẹ̀, kí Ọlọ́run kó fọ́. Ìkòkò tí ń bẹ níwájú ẹ̀, kí Ọlọ́run kó fọ́. Ẹ gbogbo tí ayé gbé tì ọ́, tó gbé síwájú ayé ẹ̀, ẹ ò tó ní kó máa darí ayé ẹ síbẹ̀, tó ní kó máa sunkún síbẹ̀, lórúkọ Jésù, mòólì àríkàfàlì àdáyà, kí Ọlọ́run kó fọ́. Ẹ porúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ṣí ojú mi lónìí. Mẹ́ kó bá ogun ayé mi wí. Mo fẹ́ bọ́ aṣọ ìyà yìí dànù o. Mo fẹ́ kí aṣọ yìí, every cloth of shame, mo fẹ́ kó bọ́ lọ́rùn mi. I want you to take every cloth of disappointment away. I want you to take every cloth of sorrow away. Ẹ bá ń bọ́ aṣọ òṣì mi. Ẹ porúkọ Jésù. Ó yẹ ẹ bọ́ sẹ́ gbogbo ìkòkò àṣetì, kòkò àṣetì, ní orúkọ Jésù. Èyí tí ogun ẹ̀jẹ̀ gbé tì mí, èyí tí ogun ẹ̀jẹ̀ gbé síwájú mi, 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 Olúwa bá ń fọ́ dànù. Olúwa fọ́. Ẹ porúkọ Jésù. Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́. Ó yá, gbàdúrà. Olúwa fọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó dán kí ogun ayé rẹ kó ṣẹ́ láàárọ̀ yìí. Ẹ o, ó dán kí ogun iṣẹ́ rẹ kó ṣẹ́. Mo ní tí ogun bá ti ṣẹ́, ọ̀nà á là. Ogun ò tí ì ṣẹ́ lọ́nà ò tí ì là. Bẹ́ẹ̀ ni, tí ogun bá ti ṣẹ́, when the battle is over, the doors will open. Ọlọ́run, the Lord don't want to rob you of anything. Inú Ọlọ́run ò dùn sí ìyà àti ìyà tó ń ṣẹlẹ̀ nínú ayé yẹn o. God is not happy about your failure. No, God is not happy about your disappointment. God is not happy about it. Inú Ọlọ́run ò dùn sí, torí ohun tó sọ gbèsè fún kọ́ nìyẹn. Inú Ọlọ́run mọ ohun tó ń ṣẹlẹ̀ sí mi. Tó lu ẹ̀ bá dákẹ́, ta lu ẹ̀ bá dákẹ́ nu. Ọlọ́run mọ̀, being God, he knows, but also he wants you allow him. Ọlọ́run olófin ní ká máa gbàdúrà. God has gave us a dominion over the earth. Tó o bá sọ̀rọ̀, Ọlọ́run ò ní dá sí i. Bó ṣe jí Ọlọ́run tó yẹn, tí ò sọ̀rọ̀, kò ní dá sí i. A máa wò ní, because he is God of his word. He gave a man dominion over the earth to reign and to rule over it. So láti pè é, Zechariah chapter 3, wọ́n sọ nípa Joshua, èyí tí ọ̀tá wọ̀ ní aṣọ òṣì, èyí tí aṣọ òṣì wọ̀ lọ́rùn rẹ̀, aṣọ ẹ̀gàn wọ̀ lọ́rùn rẹ̀. Ẹ porúkọ Jésù. Lord, take my filthy cloth off today. Mo ní má tiẹ̀ tí ìwúrọ̀ pé ó wọ aṣọ kankan, jẹ́ kí ọ̀run kó bọ́ eléyìí tó wọ̀ sọ́rùn náà lórúkọ Jésù. Ó yẹ bọ́ aṣọ ìdọ̀tí ayé mi lónìí. Ẹ bọ́ aṣọ ẹ̀gàn ayé mi lónìí. Ọlọ́run, bọ́ aṣọ òṣì mi lónìí. Every filthy garment, every garment of failure, every garment of disappointment, every garment of barrenness, ìwọ aṣọ ẹ̀gàn, ìwọ aṣọ àṣetì, ìwọ aṣọ àmúbọ̀, èyí tí ayé wọ̀ mí, èyí tó wọ̀ ọ́ tọmọtọmọ, ní orúkọ Jésù, èyí tó wọ̀ ọ́ tìrantìran, ẹ gbàdúrà ní orúkọ ọmọ rẹ ò gbúdọ̀ jogún bá a. Ó gbàdúrà, màmá, gbàdúrà sẹ́. Ó yá, bàbá, pé Jésù yẹn. Mo ní ọmọ rẹ ò gbúdọ̀ tún jogún bá aṣọ òṣì yìí. Ọmọ rẹ ò gbúdọ̀ tún jogún bá aṣọ òṣì yìí. Ẹ porúkọ Jésù. Aya rẹ ò mọ̀kọ́ọ̀dì àbàkàtà ò gbúdọ̀ tún filẹ̀ fún. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run, bọ́ aṣọ òṣì lọ́rùn mi. Ẹ bá ń bọ́, ẹ bá ń bọ́ aṣọ àṣetì. Take away every filthy cloth, every cloth of failure, the cloth of disappointment. Ó yẹ bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Ẹ bá ń fàyà, ẹ bá ń fàyà, ẹ bá ń fàyà ní orúkọ Jésù. Lórí iṣẹ́ mi o, ìwọ aṣọ àṣetì ètí awọ ayé wọ ayé mi, ní orúkọ Jésù, ìwọ aṣọ àmúbọ́, ẹ gbàdúrà, ẹ gbàdúrà sẹ́. Olúwa bọ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Apálára ò lè pa nǹkan kan.
Tí Ọlọ́run ò bá gbápá sókè, hallelujah, èjìká ní iye kan kò lè ṣe nǹkan kan o. Apá lára ò lè pa nǹkan kan o. Tí Ọlọ́run ò bá gbé apá yẹn sókè, Ọlọ́run ní ń gbé apá yẹn sókè o. Kó o tètè gbàdúrà dáadáa ní kọ́lọ́run bẹ́ẹ̀ kó gbé apá rẹ sókè. Hallelujah, hallelujah. Ìlú òyìnbó kò gba àyà lára, kò gba ọkọ gan ò gba àyà lára èèyàn. Tẹ́ ẹ̀ bá túnjọ mú jẹ. Bẹ́ẹ̀ ni ọmọ mi mò ń tọ́jú báyìí. Àwọn ọmọ mi tó bá dàgbà tán, kọ́ bẹ̀rẹ̀ sí tọ́jú mi. Tí ọ̀tá bá gbà fún ọkọ tọ́jú rẹ̀ àbí? Ọlọ́run ní gbàyàn lọ́wọ́ ìyà. Òun ló fi gbàdúrà kó gbà ọ́. Iṣẹ́ ẹ gangan ò lè gbà ọ́. Iṣẹ́ ẹni tó bá gbẹ́kẹ̀lé iṣẹ́ ẹni ní gbé ní ga. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ẹ ó lè gbé ẹ débì kan. Táyé bá tó bá ṣe iṣẹ́ ẹni ń gbò, àwọn mọ̀ pé iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ẹlòmíì tó wọ ẹ̀ títí tẹ́ pé gbogbo nǹkan sọnù mọ́ lọ́wọ́. Ó wò pé kí ni kò ń ṣe, ẹ jẹ́ kó máa lọ ni. Bẹ́ẹ̀ ni ẹ o, Ọlọ́run ní gbàyàn lọ́ọ̀yà. It's only God that can deliver you. Mo ní Joshua, wọ́n wọ̀ láṣọ òṣì láyé. Irun rere ò, orun rere ò tọ́ wá. Ó bẹ̀ sí jàn án lẹ̀, ó bẹ̀ sí jàn mọ́lẹ̀ failure. Ẹ porúkọ Jésù. Ọlọ́run mi lónìí, ó yá bọ́ aṣọ ìyà ọrùn mi. Bá ń bọ́ aṣọ, ọmọ mi ò gbúdọ̀ tún jogún eléyìí o. Ọmọ mi ò gbúdọ̀ tún jogún eléyìí o. Mo ní màmá, wọ́n gan, màmá àti dádì, wọ́n gan, ó tó bá ń tó mámọ̀ kó ń ṣẹlẹ̀ sí ọ tàbí ó ti ṣẹlẹ̀ sí ọ rí, kó o gbàdúrà dá kó kọ́lọ́run kó ṣe ogun yẹn, ogun àṣẹwọlẹ̀. Sátánì, ohun tó máa ń ṣe ni pé tó bá jẹ nǹkan lọ, if Satan can have victory, kò ní lọ síbi tí ò ní victory. Ó gbọ́n dáadáa. Ibẹ̀ yẹn pa àwọn ẹran òun rèé, ẹ jẹ́ kó bí òun ti mọ̀ pé ilẹ̀ ẹ má wọ̀rí ìtìtò òun rèé náà, ẹ jẹ́ kó máa mú jẹ lọ ni. Ẹ porúkọ Jésù, òun ló fi gbàdúrà kó ogun rẹ kó ṣẹ́, kó ọmọ rẹ má bàa jogun rẹ̀ nínú orúkọ Jésù. Ẹ gbàdúrà, Olúwa bọ́ aṣọ ìyà lọ́rùn mi, wọ́ aṣọ ẹ̀gàn, ẹ̀yin ogun ọ̀run ẹ bá ń bọ́ o ní orúkọ Jésù. Wọ́ aṣọ àṣetì, ẹ̀yin ogun ọ̀run ẹ bá ń bọ́. Ask the Lord to take away every cloth of shame, every cloth of disappointment. Ẹ bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Ìwọ aṣọ má ríṣẹ́ ṣe, ìwọ aṣọ má rò lóore, ìwọ aṣọ má rà láàánú. Òun ṣe ẹ, kò sẹ́ni tó máa ràn mí lọ́wọ́. Gbogbo aṣọ tó ní kó máa ràn ọ́ lọ́wọ́, èyí tó wọ̀ sọ́rùn, gbogbo aṣọ tó ní kó máa ràn ẹ́ lọ́wọ́, ẹ ọ̀pọ̀lọpọ̀ àkọlé tọkọlé ẹ má ràn lọ́wọ́ o, ẹ má ràn lọ́wọ́ o, ẹ má ràn lọ́wọ́ o. Gbogbo aṣọ tó ní kí ayé má ràn ọ́ lọ́wọ́, èyí tó wọ̀ sọ́rùn, gbogbo aṣọ tó ní kó máa fún, don't give to him, don't give to her, don't help her, don't help her. Gbogbo aṣọ tí mo wọ̀ sọ́rùn pé àkọlé aṣọ yìí pàórí pàórí ṣáìdà, gbogbo àkọlé aṣọ pé tó àkọlé aṣọ rẹ tó wà lọ́rùn rẹ pé ẹ má ràn lọ́wọ́ o, ẹ má ràn lọ́wọ́ o, don't help her, ẹ má ràn lọ́wọ́. Yílà pàṣúdà rúbà kúndà usàdé límbredo kó bèrèdẹ́kẹ̀tẹ̀ mayoba kúndà gàbà. Gbogbo aṣọ èyí tó ń pè ní títa wọn ní orúkọ Jésù, gbogbo aṣọ èyí tí ń bẹ lọ́rùn mi tọmọtọmọ, èyí tí ń pè mí ní títí wọn ní orúkọ Jésù, ó yẹ ọ̀yìn ogun ọ̀run ẹ bọ́. Oh, let the Lord take the cloth away. Ó yẹ ẹ bọ́ aṣọ ìyà yìí, ẹ bọ́ aṣọ ẹ̀gàn yìí, ẹ bọ́ aṣọ àṣetì yìí. Níbo ló wà sẹ́? Mo lè rò pé òun gbàdúrà. Ríbà gàdàgàbà ríbà kòtòkòtò mindo brandote. In Jesus' name we pray. Ẹ ṣàmì dáadáa yín tàbí lórí Showers of Blessing yẹn, gbogbo yẹn ẹ ṣàmì, àti wọ́n tó ń gbọ́ lórí rédíò yẹn ṣàmì. Hallelujah, hallelujah. Kò sí nǹkan kan. Ẹni tó sọ pé kò sí nǹkan kan, ayé ń ṣe ni, kò tí ì rí nǹkan kan ni. Ẹ bá ní kò sí nǹkan kan, kò tí ì rí nǹkan kan ni. Hallelujah. Ẹ bá ní kò sí, kò lè kí ló àwọn pásítọ̀ yìí, wọ́n kàn ń tàn yín ni nà. Àwọn pásítọ̀ yìí wọ́n mú yín jẹ ní. Kò sí nǹkan. Ó kò kọ ìgbàgbọ́ ara ní ìgbàgbọ́ ẹni. Yeyeyeyeye, ìgbàgbọ́ ara ní kò kọ gbàgbọ́ fún ara ẹ. Mi ní kò sáré káká náà ní gbọ́dọ̀ bí ẹ ti ń sáré ká náà ní náà máa yàn yín jẹ. Èmi ò believe kéèyàn sáré ká. Yeah, mi believe kéèyàn sáré ká. I don't believe that. Èmi ò believe ẹ. Yeah, I don't. I've never mi èmi gbàgbọ́ pé tí Ọlọ́run bá fẹ́ aráyàn bá mi ni.
Yeah, Ọlọ́run máa rán yàn bá mi ni. Tọ́lọ́run máa fẹ́ dá sí ọ̀rọ̀ yàn. I mean, he will position you to a place. Not like if he's leading you, he's going to lead you. I'm not saying pé Ọlọ́run lè rán pé kó lọ báyàn. He can say, but pé bó ṣe wọ sínú àdúrà yìí bẹ́ẹ̀ kó ń sáré ká ló ṣe wá bẹ̀. I probably don't have nothing to offer to you. But there always going to be, Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan náà ayé yàn, there's always be a divine connection, divine one that will connect you to your miracle. Not sáré ká parí àdúrà kankan sáwọ́ bìkan lọ. Mi ò ní kí èèyàn má gbàdúrà if you have pleasure in it's helping you. I'm not saying that, but pé kò bí pé kí n lọ síbì kan, kí n tún lọ síbì kan ní, kí n lọ ibì kan ní Ọlọ́run wá fẹ́ gbọ́. Ọlọ́run ò lóbi ọkàn ẹ o, Ọlọ́run ò rebi kan ẹ o. Ọlọ́run yẹn kò rí ojú kan náà, ojú ibi tó wà náà ló wà, kò sá káàkiri. Ìwọ ni kò mẹ́ni tó jẹ́. Hallelujah. Ìwọ ni kò mẹ́ni tí Ọlọ́run jẹ́ ni o. Àmọ́ ẹni tó jẹ́ ni la fi ń sáré kiri gbà kan sí kan, gbà kan sí kan. Ẹni tọ́lọ́run bá fẹ́ rán, that's my belief, my own belief. Ẹsẹ̀ kẹ́ni gbàdúrà fún ẹ, mi sọ kẹ́ni kò lè gbàdúrà fún mi, wọ́n lè gbàdúrà fún mi mọ̀ pé tẹ́nìkan bá sọ̀rọ̀ nípa nǹkan fún mi, there must be a divine connection. Ohun tí mi gbàgbọ́ nìyẹn. Mo rí daddy, gbàdúrà fún mi, mummy, gbọ́ lé mi lórí ìtàn ni ẹgbẹ́. There must be a divine connection and God must orchestrate it. Ọlọ́run láti dá sí fún ìyanu láti ṣẹlẹ̀. I don't say that God cannot lead you to a man of God. I'm not saying that, but pastor you kí ló ń sọ. Ọlọ́run lè lead ẹ, but kọ́kọ́ mẹ́ntì Ọlọ́run jẹ́. Ẹ ká kọ́ mẹ́ntì Ọlọ́run, ta lọ́lọ́run yìí tí mò ń bá deal, and you know the principle of him. Mọ bó ṣe máa ń rìn. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ bó ṣe ń rìn. So tán bá kọ̀ ju nǹkan lẹ̀ fún ọ, apá wọn ni kò lọ ṣe lé bí ẹnìkan ó sọ fún mi pé ó lọ sọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run. Ẹni ẹgbẹ́ lè máa gbọ́ mi, ọ̀rọ̀ ẹ mò ń sọ o. Hallelujah. Ẹ o mọ̀ pé kò máìndì náà. Ó lọ sọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n kúnlẹ̀ sọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ẹ, Olúwa ní pé kẹ́ ẹ lọ sí, kí náà ti ẹ̀ sọ fún ọ náà? Olúwa ní pé kó lọ sílé ogun, òrìṣà kan wà nílé bàbá yín, òrìṣà kan wà nílé bàbá rẹ̀. Olúwa ní pé kẹ́ lọ bọ òrìṣà yẹn. Olúwa ẹ̀yẹn gbọ́, mo jẹ́rìí ọ̀pọ̀lọpọ̀ yóò lọ bọ́nu yín, ṣùgbọ́n mo mẹ́ntẹ́ ni ẹ jẹ́, ẹni ẹ sì mẹ́ntẹ́ ń jẹ́ pé òrìṣà kan wà nílé bàbá yín. Wọ́n ní pé òrìṣà kan wà nílé bàbá ẹ̀ pé kó lọ bọ́. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ ń tiẹ̀ wàá gbé mílìkì lọ, tó bá gbàgbé búrẹ́dì gangan, wàá ní kán bẹ́ẹ̀ rà lójú ọ̀nà wa. Mo fẹ́ lọ bòrìṣà lé bàbá rẹ̀, Ọlọ́run ní kó lọ bọ́. Ọ̀pọ̀lọpọ̀ abọ́, ọ̀pọ̀lọpọ̀ gan-an yóò jà gangan pé wọ́n ní kí n lọ bọ òrìṣà lé dádì mi, ó ní pé kí n má bọ̀. Irú kí lẹ̀ ń sọ sà? Ṣé Ọlọ́run lè sọ fún yàn pé kó lọ bọ òrìṣà lé bàbá? Èyí tó sọ pé èmi ni Ọlọ́run rárá, èyí tó sọ pé ẹ má ṣe yá èrè kéré pẹ̀lú mi, kò lè change ọ̀rọ̀ ẹ̀ láéláé, kò ń ṣe ti Ọlọ́run. I can bet that. Thank God for the life of the person. Lójú ẹsẹ̀ bó ṣe dé, bó ṣe parí, ló pè mí pé nǹkan tó ń sọ rèé. Mo sì kó kí ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ti sọ pé ṣé ò wá ní lọ bọ́ báyìí ni? Ṣé ò wá ní lọ bọ́ ni? Pé òun kẹ̀ kí lòun, ṣé o mọ nǹkan tó ń sọ lẹ́nu àbí pé kí n lọ? Ọlọ́run sọ, Ọlọ́run ẹ wo ni. Mo tún rántí jọ́ kan mo wà níbì kan fún ti èmi àtàwọn èèyàn àjọ dúró. Olúmọ, Olúmọ rẹ, ẹnìkan wá bá mi ní Olúmọ nìyẹn náà. Mo níbẹ̀ ni Olúmọ náà ni. Ẹ bá lọ mówó kẹ lọ jù sí Olúmọ kẹ fi gbàdúrà. Àwọn èèyàn máa ń wá tó máa ń ju nǹkan síbẹ̀, Olúmọ tó ń lúmọ ń bí o. Mo wọ ẹni yẹn títí tí pé ó ló ń sọ Olúmọ ń bo pé ẹ bá lè lọ, tẹ bá nídìí nǹkan kan, tẹ bá nídìí nǹkan kan, ẹ kọra mówó lápò yín kẹ lọ síbẹ̀ yẹn, kẹ lọ fowó síbẹ̀ o. Èmi ò tiẹ̀, mo kàn ń wò ní ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi náà ló sọ kíákíá dá lóhùn pé àwọn ò ń ṣerú ẹ o. Òótọ́ mo ọ̀pọ̀lọpọ̀ nínú kí á ló ti mówó jáde. Olúmọ mi o, Olúmọ mi o, Olúmọ mi o, bá yanjú ọ̀rọ̀ mi o. Ọlọ́run á wò ọ́ títí pé má wọrí, ń bọ̀ ọ́ dákun.
They that know their God. Ẹni tó mọ Ọlọ́run wọn, you have to have the understanding ẹni tí Ọlọ́run jẹ́ ni. Ta ni Ọlọ́run yìí? Who is this God? Tó bá ń darí ẹ, yóò darí ẹsẹ̀ tó ti pèsè fún ọ ni. If God is leading you, is leading you to the right place, is leading you to the place that they have set up for you. There's God always arrange things. Ó máa ń ṣe nǹkan ní, he will arrange things for your life. But we don't have time to listen to him. We don't have time to hear him. We don't have time to spend time with him. We don't have time to give ourselves to him. Ohun tó ń ṣẹlẹ̀ tó dà pé kó jìnnà sí wa. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run lónìí, mo fẹ́ kó bá ń bó aṣọ ọrùn mi tí ayé wọ̀ mí. Aṣọ tí mo jogún bá o. Tẹ́ kó jogún tiẹ̀ ni. Aṣọ sọ pé èmi ló kàn, èmi ni mo ń gbé. Ní orúkọ Jésù. Aṣọ tí mo jogún bá, gbogbo ẹni tó ń forí orí tiẹ̀ rogun, tó fi ń rú ogun. Ẹni tó pé aṣọ tó pé ìwọ ló máa wọ̀ ọ́. Aṣọ tó pé orí tiẹ̀ náà fẹ́ fi rú ogun. Mò ń bẹ́ nìkan wí ní orúkọ Jésù. Olúwa, bọ́ aṣọ òṣì lọ́rùn mi. Ọlọ́run alààyè, ó yá bọ́, ó yá bọ́, take away every cloth of shame. Ó yá bọ́ aṣọ òṣì. Mo ní aṣọ yẹn láti kọ́ bọ́ ná. Tí Ọlọ́run bá ti bọ́ aṣọ yẹn, ògo á wá wọlé. Ẹ gbàdúrà. Ó yá bọ́ aṣọ òṣì lọ́rùn mi. Ọmọ mi ò gbúdọ̀ jogún bá. Àkàtàkàtàkàtà. Aya mi ò gbúdọ̀ gbé. Ní orúkọ Jésù. Librando tẹ̀kẹ́ brando takata. Ó yẹ gbàdúrà. Ó yá bọ́ aṣọ òṣì lọ́rùn mi. Take away every garment. Take away every garment. Owó ń bọ́ lọ́rùn èèyàn o. Owó ò bá lówó ju bẹ́ẹ̀ lọ. Owó ò lè bọ́ aṣọ òṣì lọ́rùn èèyàn láyé. Ọlọ́run ní ń bọ́. Ìkà búrọ́dọ̀ sótòkòtò kàdá. Aṣọ ò lè bọ́ aṣọ. Iṣẹ́ kò lè bọ́ aṣọ òṣì lọ́rùn èèyàn. Ọlọ́run ní ń bọ́. Mo kàwé ò lè bọ́ o. Àìmọye tí ń kà. Ẹ bọ orúkọ Jésù. Mo dàgbà, ò ń bọ́ aṣọ òṣì lọ́rùn èèyàn. Àgbàlagbà ni mí báyìí. Ai màkàrí pàórí ṣáìdà. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ bọ́. Èèyàn jẹ́ pásítọ̀, ò bọ́. Ọlọ́run ní ń bọ́. Joshua, ìránṣẹ́ Ọlọ́run náà, rí bọ́ ló sàdé. Wọ́n wọ̀ láṣọ èrí. Ó yẹ ẹ bá ń bọ́ tèmi bàbá. Ai màkàndà brando ṣáìdà. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ó yẹ bọ́ aṣọ òṣì lọ́rùn mi. Ó take away every garment. Aṣọ tó ní àkọlé pé ká má ràn án lọ́wọ́. Ó yẹ, ó yẹ, ó yẹ. Aṣọ tó ní àkọlé pé ká má ràn án lọ́wọ́. Ó yẹ ẹnìkan gbàdúrà torúkọ Jésù. Ó yẹ bọ́ lọ́rùn mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbàdúrà dáadáa. Mo ní gbàdúrà dáadáa. Mo ń gbà tí èèyàn bá ní agbára mi. Èyí Jésù tí èèyàn bá ní, tí èèyàn bá lágbára mi. I'm saying it, I'm saying it, I'm saying it, I'm saying it, the truth. Tí èèyàn bá ní agbára mi, ibi tí èèyàn mọ̀ náà lè yàn sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ fi ibòmíì hàn ọ́. Hallelujah. Àmọ́ lè mú ẹ dọ́dọ̀ bàbá kan náà. Mo lè mú ẹ dọ́dọ̀ àwọn bàbá kan, kò lè ṣàǹtì ẹ̀. Ó níbi tí màá mú ẹ dé tẹ́ pé wo ẹ̀rù àbá ẹ̀. Ẹnìkan, ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan mo ń bá sọ̀rọ̀. Mo ní ta lẹni tó ń bá sọ̀rọ̀ yẹn? Ó ní ẹ, mo ní ṣé wòlíì ni àbí báwo? Ó ní kò ń ṣe wòlíì o, ṣùgbọ́n ó fẹ́ wà a little diabolic. Mo ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ó dárúkọ ẹni yẹn. Mo ní ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn, tẹ́ ń pè, tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ta lẹni yẹn náà? Ṣé wòlíì ni àbí báwo? Ó ní wòlíì náà ni, ṣùgbọ́n ó fẹ́ wà diabolic díẹ̀. Ó ń diabolic rẹ̀. Hallelujah. Ẹ pé ọ̀pọ̀lọpọ̀, mo ní ọ̀pọ̀lọpọ̀ yóò mind. Wọn bá máa fi gbẹ̀tugbẹ̀tu lé jáde. Òkè à. Kí kógun ẹ̀ ṣáà ti ṣẹ́ ni. I don't care. Ogun ẹ̀ ló máa padà pa ní ẹ̀kẹ́yìn. Kò ń ṣe pé o láti mọ ibi tó ń gbórí sí. Tó fi gbẹ̀tugbẹ̀tu lé, gbẹ̀tugbẹ̀tu ni ó fi padà wá. Bẹ́ẹ̀ ni. Tó fi gbẹ̀tugbẹ̀tu lé, gbẹ̀tugbẹ̀tu ni ó fi padà wá. Sátánì ò ní nǹkan tó fẹ́ fún yàn àfi Ọlọ́run. Mọ̀ yẹn dáadáa, kọ́lẹ̀ dáadáa, kọ́lẹ̀ kọ́ sọ́wọ́ ọ̀tún rẹ̀, mọ́ fi jàmàlà. Sátánì kò ní nǹkan tó fẹ́ fún yàn. Gbogbo èèyàn débì kan, Bàbá yẹn bá wa ṣe kíní ẹ̀ dẹ̀ fi yẹn kẹ́ni ẹ̀ lẹ̀ náà. Lọ wo dáadáa, wo náà rántí ibi tẹ́ gbé àwọn èèyàn lọ. Wá lọ wo ayé ẹni yẹn padà. Kò jókòó, kò wò ó. Kò rántí ẹni tẹ́jọ́ rìn débì kan, kó padà wá wo ayé ẹni yẹn. Sátánì kò ní nǹkan tó fẹ́ fún yàn. Ẹni tó bá tọwọ́ bọ̀ yóò gé jẹ ni. Mi sọ pé oògùn ò sí, oògùn wà ó. Pé ṣé oògùn ò wá wá ó, ṣùgbọ́n kò ń gbéyàn débi kankan. Ohun tó ń gbéyàn dé ní Ọlọ́run. Ohun tó lè gbàyàn láì ní ìṣòro nú òun ní Ọlọ́run. Àwọn tó ti tọwọ́ ara wọn bọ nǹkan, wọ́n mọ nǹkan tá ń san. Bẹ́ẹ̀ ni, àwọn tó ti tọwọ́ ara wọn bọ nǹkan, wọ́n mọ nǹkan tí wọ́n ń san, wọ́n ń san, wọ́n ń san pàṣípàṣí. Wọ́n ń san, wọ́n ń san. Hallelujah. Wọ́n ń san pàṣẹ pàṣẹ, wọ́n ń san. Àwọn tó ti tọwọ́ ara wọn bọ nǹkan, wọ́n ń san o. Jésù ló sọ fún mi, ẹtí mi gbàgbọ́ ni o. Ó ní ẹ̀mí sébébúbù kò lè lé jáde. Wọ́n ní ẹ̀mí èṣù ló ń lò. Ó ní ẹ̀mí èṣù lè lé ẹ̀mí èṣù jáde. Ọ̀rọ̀ yẹn, that's my final authority and that's what I believe. Ó ní ẹ̀mí èṣù kò, èmi tí o tẹ̀lé fún mi kí n gbà, wọ́n tiẹ̀ fi kọ́ mi ná, mi tiẹ̀ mọ̀, mi tiẹ̀ mọ̀, mi òótọ́ ni mo sọ, mi mọ̀, mi rírí, mi mọ̀. Ẹ̀mí èṣù, Ọlọ́run ò sì ní jẹ́ nǹkan tí fi mọ̀ láyé mi. Ọlọ́run ò ní jẹ́ lórúkọ Jésù. Mi mọ̀. Ó ní ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde. Ó ní kò lè lé jáde. Ẹni tó tọwọ́ ara ẹ̀ bọ̀ nǹkan yóò máa gbé ni. Ó gba Jésù yìí mú, kó gbá mú dáadáa. Wọn kó gbà mí, àárẹ̀yàn, àárẹ̀yàn, àsúyàn. Ọ̀pọ̀lọpọ̀ ajáde, á fi oríṣiríṣi lọ̀yàn pa kẹra tọ́lá ní kẹra fi tọ́lá, kò bà nǹkan jẹ́, kò bà wẹ̀ jẹ́, kò bà wẹ̀ jẹ́. Wọ́n kàn ń gbàdúrà. Olówó àdàbọ́líkì, olówó ń dàbọ́líkì. Wọ́n ní kí ní ń dàbọ́líkì? Ẹni ìránṣẹ́ Ọlọ́run náà ni, ṣùgbọ́n ó máa ẹ kárí, ẹ kú iṣẹ́ o. Ó ní ó wà diabolic, ń diabolic. Ọ̀pọ̀lọpọ̀ ní ń dà ó ní dàgbó. Ẹ porúkọ Jésù. Ọlọ́run gbà mí, ó bá ń bọ́ aṣọ mi lónìí ni o, torí o sọ pé o lè ṣe. Mo fi fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Mo sọ pé ìwọ ni mo gbàgbọ́, ìwọ ni mo mọ̀. O sọ pé o lè ṣe é, mo fi fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Tó bá bọ́ ti Joshua, tó bá bọ́ aṣọ ọrùn rẹ̀, ẹ bá ń bọ́ tèmi, ẹ bá ń bọ́ tèmi tọmọtọmọ, ẹ bá ń bọ́ aṣọ òṣì. Ẹnìkan mò ń tẹnu wọn fún ọ, mo ní aṣọ tó wà lọ́rùn ẹ, wọ́n kọ pé kán máa ràn ẹ́ lọ́wọ́ ni o. Mo rí pé mò ń tẹnu mọ́ aṣọ tó wà lọ́rùn ẹ. Ẹnìkan mò ń bẹ̀ wí, aṣọ tó gbé sọ́rùn, wọ́n kọ pé kán máa ràn ẹ́ lọ́wọ́. Aṣọ ẹ mo bá ti rí ẹ, wọ́n ti kọ́ sí ẹ lára pé wọ́n gbọ́dọ̀ ràn ẹ́ lọ́wọ́. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ ràn ẹ́ lọ́wọ́. Ẹnìkan mò ń bẹ̀ wí o, aṣọ tó wà lọ́rùn ẹ, wọ́n ní wọ́n gbọ́dọ̀ ràn ẹ́ lọ́wọ́ ni o. Ẹ porúkọ Jésù. Aṣọ èrí làwọ̀ ti Joshua, aṣọ èrí, aṣọ ìdọ̀tí káyé máa sá fún. Ẹ sá fún, ẹ má sún mọ́ o. Don't go near him, don't help, don't go near him. Òǹtàn wọ̀ ni. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń bọ́, ẹ bá ń bọ́ aṣọ òṣì, aṣọ tó ní kí n má rọ̀ mọ́ gbẹ́jọ́ láyé. Ẹ porúkọ Jésù. Aṣọ tó ní pé kó máa rí ọ̀fẹ́, ẹ má fẹ́ o, ẹ má fẹ́ o, ẹ má fẹ́ o, ẹ má fẹ́ o, ẹ má jò láyà o, ẹ má jò láyà o. Tó ń sáré kiri yíyà rúbà ṣàìdámbèrò sàdé olóògbà mi. Olúwa, mo dé o. Mi tó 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 ní kéré bó kàtá. Ó yá, gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Ẹ bá ń bọ́ aṣọ òṣì yìí, ẹ bá ń bọ́ aṣọ ìyà yìí, ẹ bá ń bọ́ aṣọ ẹ̀gàn yìí. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo aṣọ tó jogún bá lónìí, gbogbo aṣọ tó jogún bá, mo ní kò ń ṣe ìró tó gbélé ẹ lọ́wọ́ ni o. Arákùnrin kan sọ fún mi níjọ́ kan, ó ní màmá òun gbà tí màmá yẹn fẹ́ lọ, màmá yẹn wá pè wọ́n, ó ní màmá yẹn pè mí, ó ní kó ń lanu. Ó ní màmá ògiri rèé, ẹnu màmá sì ń bù yù. Mo ní kílé tẹ̀ wá dó? Àwọn ní àwọn àdẹ̀ gbé ẹnu sí ẹnu girama. Màmá ní kó lanu pé màmá kò ṣe story o.
Ẹni tó sọ fún ara ẹ̀ sọ fún mi ní o wípé àwọn ẹnìkan mo gbọ́ nbì kan, màmá inú kò ń lanu wọ́n fẹ́ ó ní ká lóun tiẹ̀ mọ̀ náà gbà tó wo ti pé kóun mọ̀ kóun tiẹ̀ pé kóun tiẹ̀ lanu yẹn. Wọ́n ní ọ̀bùn wá sájáde ká àwọn dẹ̀ màmá ṣe gbé nǹkan rẹ̀ lọ́nu. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Bàbá mi ò torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá bàbá mi o. Má jẹ́ n jìyà sẹ́, má jẹ́ n mòṣì bàbá mi. Ayé ọwọ́ ayé kò mú kúrò sẹ́. Ogun ìran kó ṣẹ́, ogun ènìyàn kó ṣẹ́ lórí ayé mi, lórí ayé àwọn èèyàn yìí. Óyá óyá bàbá mi. Óyá óyá o, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá ṣàánú mi o bàbá. Óyá bá ń bọ́ aṣọ yìí tí mo jogún bá. Bá ń bọ́ aṣọ òṣì lọ́rùn mi. Ọdún yìí ò gbúdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́ bàbá mi mọ́. Ó yá gbàdúrà yìí dáadáadáadáadáadáadáa. Ooo bàbá mi. Ó yá bá ń bọ́ aṣọ òṣì lọ́rùn mi sẹ́. Ọmọ mi ò gbúdọ̀ tún gbé láyé. Aya mi ò gbúdọ̀ tún wọ̀ sọ́run. Bàbá, wò mí sàn ooo, wò mí sàn. Gbà mí là ooo, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Óyá nítorí tó ṣe wá sẹ́, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Bàbá mi, torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá, torí ìtúsílẹ̀ mo ṣe wá o. Óyá mo fẹ́ bọ́, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, nítorí ìwòsàn ni mo ṣe wá o. Óyá sọ fún Ọlọ́run sẹ́, nítorí ìmúláradá mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, ṣàánú mi o bàbá. Ṣàánú mi o. Óyá óyá o, ṣàánú mi o bàbá. Ṣàánú mi o ọmọ. Óyá óyá ṣàánú. Ogun ìran kó ṣẹ́. Ṣá yáì màlíyì rúbà ṣẹkẹtẹlẹbọra rọba kàkàyà lẹsẹtẹlẹbọra rúdẹgẹbọ. Óyá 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 ṣàánú mi o bàbá. Ṣàánú mi o ọmọ. Ṣàánú mi o bàbá. Óyá óyá ṣàánú mi o. Óyá ṣàánú mi o. Ṣàánú mi o bàbá. Ṣàánú mi o ọmọ. Ṣàánú mi. Óyá ṣàánú mi o. Óyá gbàdúrà. Ṣàánú mi o bàbá. Ṣàánú mi o ọmọ. Ṣàánú mi o bàbá. Óyá ṣàánú ayé mi o. Ṣàánú mi o bàbá. Óyá ṣàánú ayé mi o. Ṣàánú mi o bàbá. Óyá ṣàánú ayé mi o. Óyá kó ṣàánú ayé rẹ o. Ṣàánú mi o bàbá. Ṣàánú mi o bàbá. Óyá óyá ṣàánú mi o bàbá. Ṣàánú mi o ọmọ.
Ẹ pe orúkọ Jésù. Ẹnìkan, ìlà tí bàbá rẹ kọ fún ẹ kó parẹ́ lónìí. Ẹnìkan, ìlà tí bàbá ẹ kọ fún ẹ kó parẹ́ lónìí. Ìwọ arákùnrin, Mo ní ìlà tí bàbá ẹ, bàbá tó bí ọlọ́mọ tó kọ fún ọ, kó parẹ́ lónìí. Mo rí arákùnrin yẹn tó kọlà yẹn. Ìlà tí bàbá rẹ, bàbá ẹ, bàbá tó bí ọlọ́mọ tó kọ fún ọ, lórúkọ Jésù, kó parẹ́ lónìí. Èmi ò mọ tó fa ìlà, ṣùgbọ́n mo rí bàbá yẹn kọlà fún ọ. Lórúkọ Jésù, ìlà tí bàbá rẹ kọ fún ọ, lórúkọ Jésù, mo ní kó parẹ́ lónìí. Bó gbé ọ ṣépè ní o, bó fi nǹkan sí ọ lára ní o, lórúkọ Jésù lónìí, mo ní ìlà tí bàbá rẹ kọ fún ọ, lórúkọ Jésù, kó parẹ́ lónìí. Lórúkọ Jésù, kó parẹ́ lónìí. Ẹnìkan, mo rí pé kọ́ọ̀pù wà lọ́wọ́ ẹ, kọ́ọ̀pù yẹn ṣòfò, kọ́ọ̀pù tó ń fi mú mi. Ẹ wo, pásítọ̀ fún gbẹ, pásítọ̀ ní bá ń fún lómi. No, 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 ọ̀fun ògbẹ́mí. Hallelujah. Kọ́ọ̀pù tó gbé sọ́wọ́ yẹn tí ò sómi ń bẹ̀, tó ń gbé kiri yẹn, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbà á. Mo ní kí Ọlọ́run kó gbà á. Ẹ o, ó ní ago tèmi yóò kún àkúnwá sílẹ̀ ni. Gbogbo tó ṣòfò nú ayé ẹ lónìí, wúrà pẹ́ẹ́rì ṣáìdà límbrodoko prado tekete, gbogbo àtàgbọ̀ àgbà tó ní kí ayé ẹni máa mófo. Ẹ o, bẹ́ẹ̀ pé yàn lógo pọ̀, kò sógo. Mo ń bọ́ wí ni kọ́ọ̀pù tó gbé lọ́wọ́ yẹn, bẹ́ẹ̀ pé yàn ní nǹkan, ṣùgbọ́n ò ní nǹkan kan. Arúmọjẹ, arúmọjẹ ìtàn gbélé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, gbogbo ayé tó ṣòfò, mo wà ló èbó, arúmọjẹ ni o. Arúmọjẹ ìlú òyìnbó ló wà, èèyàn ò rí nǹkan mú bẹ̀, arúmọjẹ ni o. Èèyàn wà lé ọkọ tí ò rí nǹkan, arúmọjẹ ni o, arúmọjẹ ni o, arúmọjẹ ni o. Lórúkọ Jésù, gbogbo tó ń bẹ lọ́wọ́ rẹ tó ṣòfò, rí gàdàgàbà kó sòtó tiẹ̀ lùpùrọ̀dọ́kọ̀pà lí kàtàkàtà, gbogbo òun òfo ètí ayé gbélé ọ lọ́wọ́, kí Ọlọ́run kó gbà á. Mò ń ṣiṣẹ́, ṣùgbọ́n kò sí nǹkan tíṣẹ́ dà fún ọ. Ìdàbàkútà gbèsè ni ríbò tó kó pradakata òǹdè rìbò kó pìrúsàdà. Gbogbo ohun òfo lónìí, kí ọ̀run kó gbà á. Ẹ porúkọ Jésù. Àkókò mi ti tó. Ó yẹ bọ́ aṣọ òṣì lọ́rùn mi. It's time to remove every cloth of failure, every cloth of disappointment. Ó yẹ bá ń bọ́, ó yẹ bá ń bọ́. Ẹ bọ́ aṣọ òṣì, ẹ bọ́ aṣọ ìyà, ẹ bọ́ aṣọ ẹ̀gàn, ẹ bọ́ aṣọ ìtìjú, ẹ bọ́ aṣọ gbèsè. Ó yá, let God take the cloth off from you today. Every cloth of failure, every cloth of disappointment, gbogbo aṣọ ìjákulẹ̀, ó yẹ bọ́, ó yẹ bọ́, ẹ bọ́ sẹ́. Àní gbàdúrà. Ẹ bá bọ́ aṣọ òṣì, ẹ bá bọ́ aṣọ ẹ̀gàn, ẹ bá bọ́ aṣọ ìtìjú, ẹ bá bọ́ aṣọ gbèsè. Ó yẹ ọ̀run kó bọ́ lónìí ní orúkọ Jésù. Ó yẹ bá ń bọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ Jésù. Níbi tí ogun ayé mi ti wá, Olúwa, kọjá lọ síbẹ̀ lónìí. Orísun ogun ayé mi, Olúwa, dí pa. Máa ṣe orí ọ̀fẹ́ láìpẹ́, àkókò ti lọ. Hallelujah. Orísun ogun ayé mi, Olúwa, bá ń dí pa. Orísun ogun ayé mi, Olúwa, bá ń dí pa. Mo ní ọ̀pọ̀lọpọ̀ tógun bá ti ṣẹ́, ìyanu á ṣẹlẹ̀. When the battle is over, you experience miracle. Ogun ò tí ì ṣẹ́ ni. Ṣé kí ni Ọlọ́run ò lè ṣe? Ọlọ́run, the Lord is not rejoicing over your life. Inú Ọlọ́run ò dùn fún ìyà tó ń jẹ ọ́. Bí mo lè ṣe lọ́rọ̀ tó, ó lè tún jẹ gbèsè. Ọmọ mi, bí mo ṣe lọ́rọ̀ tó, òtún rí lé gbé. Inú Ọlọ́run ò dùn sí o. Inú Ọlọ́run dùn. Ìyà ń jẹ mí. Inú Ọlọ́run ò dùn sí, kò fẹ́ kó jìyà. Kí ló wá ní gbogbo ọrọ̀ fún? Kí ló wá ní ọlá fún? Kí ló wá ní ògo fún? Tó bá mọ̀ bẹ́ẹ̀ ni, if you know that as a child of God, they that know their God is understanding of God. Tó bá mọ̀ pé Ọlọ́run ò fẹ́ kí n jìyà, and you have that mentality in you and you have that mindset, ó ní jìyà. Wọ́n sọ pé àwọn tó mọ Ọlọ́run ni, Ọlọ́run ò fẹ́ kí n ṣàìsàn náà. Gba àìsàn díẹ̀ díẹ̀, Ọlọ́run ní pé mi gbọ́dọ̀ ṣàìsàn náà. Ọlọ́run sọ pé mi gbọ́dọ̀ yàgàn náà. You know him like that. Bó ṣe máa fara ẹ̀ hàn fún ọ nìyẹn. Ṣùgbọ́n ayé yìí náà, ó ṣe pé kó ṣe náà ní ṣe gbóná ayé àwọn èèyàn wá jìyà ń bẹ̀ ni. Ọ̀là ni pé ṣé bó ṣe mọ̀ mí nù. Ok, let it continue then. Ẹ porúkọ Jésù. Ó yá, Ẹ bọ́ aṣọ, ẹ bọ́ aṣọ ìyà dànù. Ẹ gba pàǹdà tí ayé gbélé mi lọ́wọ́. Let God remove every fake glory. Gbogbo ògo tí ò jẹ́ kí ògo ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo arúmọjẹ, ní orúkọ Jésù. Ó yá, gbà lọ́wọ́ mi, ẹ wọ̀ mí ní aṣọ ògo mi. Ẹ porúkọ Jésù, ẹ wọ̀ mí ní aṣọ ògo mi. Aṣọ tó ti wọ̀ yẹn tó ti gbó, ní orúkọ Jésù, ẹ wọ̀ mí ní aṣọ ògo mi. Somebody begin to open your mouth and pray right now. Clothe me with my cloth of glory. Mo fẹ́ ní iyì o. Mo fẹ́ ṣe rere o. Ẹ wọ̀ mí ní aṣọ ògo mi. Ẹ wọ̀ mí ní aṣọ àṣeyọrí mi. Ẹ wọ̀ mí ní aṣọ ìbùkún mi. Ní orúkọ Jésù. Ẹ wọ̀ mí ní aṣọ. Ẹ wọ̀ mí ní aṣọ. Ẹ wọ̀ mí ní aṣọ. Gbogbo agbára tó jí aṣọ mọ́ ọ lára, ní orúkọ Jésù. Olúwa dáṣọ ẹ̀ padà. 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 Gbogbo aṣọ rẹ táyé ti fi ṣe nǹkan, ní orúkọ Jésù. Ètò ń yọ ayé rẹ lẹ́nu, ní orúkọ Jésù. Gbogbo aṣọ rẹ tí ayé ti gbà lọ, Ọlọ́run dá padà. Ó yẹ dá ògo padà. Ẹ dá ògo mi padà. Ẹ dá ògo mi padà. Ẹ dá ògo mi padà. Ẹ wọ̀ mí láṣọ iyì o. Ẹ wọ̀ mí láṣọ ẹ̀yẹ o. Ẹ wọ̀ mí láṣọ ìbùkún. Ẹ wọ̀ mí láṣọ àṣeyọrí. Ó yẹ gbàdúrà ní orúkọ Jésù. Ó yẹ wọ̀ mí. Ó yẹ wọ̀ mí. Ó yẹ wọ̀ mí. Kí àṣeyọrí lè dé bọ̀ ní orúkọ Jésù. Béèrè fún aṣọ rẹ. Béèrè fún aṣọ ògo rẹ. Béèrè fún aṣọ ẹwà rẹ. Béèrè fún aṣọ ìbùkún rẹ. Kọ́lọ́run kó wọ̀ ní orúkọ Jésù. Kí iṣẹ́ yẹn kó mú iṣẹ́ kó mú rere jáde fún ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you are just coming, mo ní kó mú aṣọ dání. Maybe you are just, I'm going to pray upon the cloth now. Màá gbàdúrà sí aṣọ yẹn. Aṣọ yẹn, má kàn wọ́ jàùjàù. Farabalẹ̀, má kàn wọ́ jàùjàù. Tó bá tó di Monday, màá gbàdúrà. Ṣùgbọ́n ìgbàkigbà tó bá fẹ́ wọ aṣọ yẹn, bóyá o bá wọlé ní bá fẹ́ gbàdúrà sí fara kọ̀ra gbàdúrà, ṣí ọkàn ẹ pa pẹ̀lú Ọlọ́run pé Ọlọ́run, mo ṣe wọ aṣọ yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ wọ̀ mí ní aṣọ tèmi o. Wọ́n fi sọ pé ká gbàdúrà pé kọ́lọ́run kó bó aṣọ lọ́rùn ẹ̀, kó bó aṣọ òṣì yẹn, kó tí kò jọra wọn. Aṣọ òṣì àti aṣọ ògo ò lè bára gbé, ìkan láti sọnù ni. So wàá má kàn wọ́ jàùjàù, fara ẹ balẹ̀, kó wọ̀ ọ́, kó tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ògo á wọnú ayé ẹ, ìyípadà á sì dé. Wàá bẹ̀ sí rí ìrànlọ́wọ́ níbi tó yẹ kó o ti rí. Wàá bẹ̀ sí rí ìrànlọ́wọ́ níbi tó yẹ kó o ti rí gbà. Wàá bẹ̀ sí rí àánú níbi tó yẹ kó o ti rí àánú. Gbogbo àkọlé pé kó máa ràn ẹ́ lọ́wọ́, lórúkọ Jésù, gbogbo àkọlé yẹn kó parẹ́. Gbogbo àkọlé pé kó má dà sí, pé kó má dà sí, pé kó má dà sí. Hallelujah. Gbogbo ìgbà mi wà fẹ́ gbàdúrà fẹ́ lómi ẹgbà, mo ti fẹ́ lọ gbàdúrà fún yàn kan rí tí Olúwa ní pé tí ẹ gbà má má lọ, má má dá sí o. Hallelujah. Kí a máa jókòó mi jẹ́. Hallelujah. Orúkọ Jésù, dákẹ́ dákẹ́ ẹnu rẹ. Orúkọ gbogbo àkọlé pé ká máa ràn lọ́wọ́, gbogbo àkọlé pé ká máa dá sí fún ọ, lórúkọ Jésù, kó parẹ́ lónìí. Mo fẹ́ kó wá béèrè fún aṣọ iyì ẹ. Olúwa, wọ̀ mí ní aṣọ iyì lónìí. Ẹ dáṣọ ògóró mi. Olúwa, wọ̀ mí ní aṣọ iyì mi lónìí lórílẹ̀‐èdè yìí, tí ìwé ìgbélu yẹn tí wọ́n fi fún rí ẹ lọ́wọ́ láì ní làálàá. Olúwa, wọ̀ mí ní aṣọ iyì mi lónìí, tèmi náà fi ọmọ mi gbẹ́jọ́. Olúwa, wọ̀ mí ní aṣọ iyì mi lónìí, tí bísínẹ́sì mi yóò fi tẹ̀síwájú. Olúwa, wọ̀ mí ní aṣọ iyì mi lónìí, tí wàá wá dá mi padà fún ògo. Gbogbo agbára tó ń fọ̀ sẹ́yìn, gbogbo agbára tó ń lé ọ jáde níbi àṣeyọrí rẹ, ní orúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní aṣọ yìí lónìí, fún rere yóò fi bọ́ sí fún mi. Ọmọ Ọlọ́run, lánàá kó gbàdúrà, béèrè fún aṣọ iyì rẹ lọ́wọ́lọ́wọ́. Béèrè fún aṣọ iyì rẹ lọ́wọ́lọ́wọ́. Béèrè fún aṣọ iyì rẹ lọ́wọ́. Béèrè fún aṣọ iyì rẹ lọ́wọ́. Béèrè fún aṣọ iyì rẹ lọ́wọ́. Béèrè fún, ah, oh, thank you, my Father. Béèrè fún aṣọ iyì rẹ lọ́wọ́. Oh, thank you, my Father. Oh, béèrè fún aṣọ iyì rẹ lọ́wọ́. Mo ní kó béèrè fún aṣọ iyì rẹ lọ́wọ́lọ́wọ́. Béèrè fún aṣọ iyì rẹ lọ́wọ́lọ́wọ́. Béèrè fún aṣọ iyì rẹ lọ́wọ́. Mi ò kò pẹ́rù sẹ́ríà wà ní pọ́ọ̀rì pọ́ọ̀rì ara líprodosótòlì. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mi ìsọlẹ̀ fún kó tó wọṣọ yẹn. Mo fẹ́ kó kò sí ọba tí ò lóróró lórí. Bẹ́ẹ̀ ni, Kò sí ọba tí ò ní òróró lórí. Èmi ò sọ ọba ayé yìí o, èmi sọ ti Ọlọ́run. Mo fẹ́ kó o wá mú kó o tó wọṣọ yẹn, kó o fi òróró kan orí rẹ pé a yàn mí fún ohun tuntun láyé. Before you put on the cloth, anoint your head first. Kó o tó wọ aṣọ yẹn. Tó bá di Monday, bó ṣe máa gbàdúrà nípa aṣọ yẹn. For those in English section, I'm going to pray upon it. Okay, and that's it. I'm not sometimes I delay, but mo jẹ́ kí sáré mu kúrò tó ló ń wà wájú wa pọ̀. Ẹni tọ́lọ̀ máa lò fún àdúrà á kó lò fún àwọn tó máa rí tiwọn gbà, wọ́n á rí tiwọn. Hallelujah. Entire àdúrà mi wà fún náà. The other section of other prayer ó wà fún wọn pé Ọlọ́run máa ń ṣètò ẹ̀ fún ẹnìkankan, but mo gbàdúrà pé nínú ilé kí wọ́n rí tiẹ̀ ṣe. Ṣàmì dáadáa, kó má jẹ́ the next one. Nínú ilé kí wọ́n rí tiẹ̀ ṣe ni mo gbàdúrà. Even tọ́lọ́ bá tẹ̀ sọ pé ká lọ ṣe nǹkan míì, inú ilé kí wọ́n tiẹ̀ rí tiẹ̀ mú ń bẹ̀. Ṣàmì dáadáa. Mo ní kó tó wọṣọ ẹ sọ́rùn, kó fi òróró kan orí rẹ, kó o sì gbàdúrà pé a wọ̀ mí ní aṣọ yìí. Mo ní má kò wọṣọ, òun wọṣọ every day. Ẹ pé aṣọ lòun wọ̀, ẹ pé àwọn bàtà aṣọ ni aṣọ kúnlé rẹ bí Prada kò ń sọ̀rọ̀ aṣọ rèé. Ohun ẹ̀mí kó wọlé sí ọ lára ni. You are just taking a step of faith. Mo fẹ́ kó o fi òróró kan orí ẹ. Bó ṣe fòróró ẹ kan orí ẹ, kó wá sọ pé o, a wọ̀ mí ní aṣọ yìí o, a wọ̀ mí ní aṣọ ẹ̀yẹ o, a wọ̀ mí ní aṣọ ẹ̀yẹ o, a wọ̀ mí ní aṣọ ẹ̀yẹ o. Kó òróró yẹ kó anoint your head and kó wá bẹ̀rẹ̀ sí gbàdúrà pé a ti wọ̀ mí ní aṣọ ògo látòní lọ. Ó fara hàn. Àkọlé pé ká má ràn mí lọ́wọ́, ó parẹ́ o. Àkọlé pé ká má ṣàánú fún mi, ó parẹ́ o. Lórúkọ Jésù, ó tán lónìí o, ó tán lónìí o. Náà wàá wá wọ aṣọ yẹn, aṣọ ọrùn ẹ̀ wàá wọ̀, àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má worry, ṣe pé pásítọ̀ ṣe ká bọ̀ tí bá wọ̀ tán, ó lè bọ́. Kó ṣáà ti take a step, kó ṣáà ti kan ọrùn ẹ̀. Hallelujah. Kó ṣáà ti kan ọrùn ẹ̀. Tó bá ti kan ọrùn ẹ̀, ìyanu ṣẹlẹ̀. Hallelujah. Wàá bẹ̀ sí rí ìyàtọ̀ ẹ, wàá bẹ̀ sí rí ìyàtọ̀ ní ayé ẹ. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́lọ́wọ́, màá gbàdúrà sáṣọ ẹ. I also going to pray on it for those that are not here. I will do it one more time. Hallelujah. Ẹ ẹ ọ kí gbẹ́fẹ́ kí n gbàgbẹ́ gbàdúrà sóróró yẹn ni, kí a gbọ́ Ọlọ́run kó wọnú òróró yẹn lọ, tàbí ọwọ́ ẹ̀, lórúkọ ọwọ́ tó máa fẹ́ kan orí ẹ̀ yẹn àtàbí òróró yẹn, lórúkọ Jésù, kó gbàgbára. Ọwọ́ tó fi kan ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, ṣàmì lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọwọ́ tó máa fi kan orí ẹ̀ tàbí òróró yẹn, lórúkọ Jésù, kó gbàgbára. Ọlọ́run Ísírẹ́lì, ìwọ níṣẹ́ kàn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo fẹ́ kí ọwọ́ tó máa fi kan orí wọn tàbí òróró yẹn, lórúkọ Jésù, kó gbàgbára. Ọlọ́run, kí ló fẹ́ ṣe? Ṣèbí wọ́n ló sọ pé o fẹ́ ṣiṣẹ́? Ṣèbí wọ́n ló níṣẹ́? Àwọn èèyàn ti dé, wọ́n ti gbé ogun wọn dé, wọ́n ti dé. Ìwọ ló pé o fẹ́ ṣiṣẹ́, ìwọ ló lùtúsílẹ̀, ìwọ ló lùdáǹdè. You are the one alone that can do this. Àwọn èèyàn ti dé. Bó o ṣe ká wá, o sọ pé ilé má wà, o sọ pé ẹni tí ò rọ́kọ má wà o, o sọ pé ẹni tí ò rọ́mọ bí má wà, o sọ pé ẹni tí ò níṣẹ́ o ní ká má wà. O ní kí gbogbo ẹni tí ń ṣiṣẹ́, èyí tá a dẹrù olórí, gbogbo àwọn tó mà pé òun lẹ́rù láyé, o ní ká wá sọ́dọ̀ rẹ̀. O ní àjàgà rẹ̀ rọrùn, ẹrù rẹ̀ sì fúyẹ́. Ohun tó sọ nìyẹn. Ó wá ṣèlérí fún gbogbo wọn pé wọ́n ó fi ìsinmi fún ọkàn wọn. Ìlérí tó ṣe nìyẹn. Àti gbogbo bá ṣe rí, whatever thing every one of us is passing through, that you gonna get one thing will happen to us all. We can come before the Lord with different issue, but one thing will happen to every one of us all. Ohun kankan ló máa ṣẹlẹ̀ sí gbogbo wa. Ó ní a ó fi ayọ̀ lọ ní orúkọ Jésù. Òun wá wé ìgbélu ni, òun wá ọkọ ni, òun wá ọmọ ni, òun wá iṣẹ́ ni, òun wá àṣeyọrí ni, òun wá ìbùkún ni, òun wá ọ̀nà àbáyọ ni, òun fẹ́ sàn ni. Ó ní gbogbo wa yóò fi ayọ̀ lọ ní òdàpẹ́. Ọlọ́run yóò bá gbogbo wa pàdé ní kàtá yàgàbà ó níbi àìní ẹnìkankan ní orúkọ Jésù. Àwọn èèyàn ti dé. Bàbá mi àgbà luprado takata, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú àti ọ̀rọ̀ rẹ̀, ní orúkọ Jésù, gbogbo àwọn èèyàn ti dé. Àìrọ́mọbí lọ́gbédé o, àìrọ́kọ lọ́gbédé ni o, àríṣẹ́ lọ́gbédé ni o, àìrọ́nà àbáyọ lọ́gbédé ni o, àríwé ìgbélùgbà lọ́gbédé ni o, àìlówó ni, àìnífọ̀kànbalẹ̀ ni, ohunkóhun tó gbédé, agbára rẹ̀ ká wọ́n mọ̀ ti dé ní orúkọ Jésù. Ó yá, bọ́ aṣọ ìyà yìí. Ẹ̀yà áńgẹ́lì Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, ó yẹ bọ́ aṣọ, ó yẹ bọ́ aṣọ yìí, ó yẹ bọ́ aṣọ yìí, ó yẹ bọ́ aṣọ yìí.
Ẹ bọ́ aṣọ ìyà, ẹ bọ́ aṣọ ẹ̀gàn, ẹ bọ́ aṣọ òṣì, ẹ bọ́ aṣọ ìtìjú ní orúkọ Jésù. Ó yẹ bọ́ lónìí, ó yẹ bọ́ lónìí, ó yẹ bọ́ lónìí, ẹ yẹ bọ́ lónìí, ẹ yẹ bọ́ lónìí, ẹ yẹ bọ́ lónìí, ẹ yẹ bọ́ lónìí, ó yẹ bọ́ lónìí. Gbogbo aṣọ ìyà, gbogbo aṣọ ẹ̀gàn ní orúkọ Jésù, aṣọ ìran ní orúkọ Jésù, aṣọ tó jogún bá ní ní orúkọ Jésù, aṣọ táyé gbélé wọn lọ́wọ́ ní ní orúkọ Jésù, aṣọ tó yẹ kí ìrìn àjò wọn kó ra àánú gbà ní, gbogbo aṣọ káṣọ ní orúkọ Jésù. Ní pàrọ́sàtà, ìwọ tó bọ́ ti Joshua ní orúkọ Jésù, gbogbo aṣọ àwọn èèyàn yìí, ó yá bọ́, ó yá bọ́, ó yá bọ́. Aṣọ òṣì, ó yá bọ́ ní orúkọ Jésù, ó yá bọ́. Gbogbo aṣọ ẹ̀gàn, ó yá bọ́. Gbogbo aṣọ márùn láàánú, ó yá bọ́. Ajínigbé ènìyàn, ó yá bọ́. Gbogbo aṣọ tí ń parí jẹ́, ó yá bọ́ ní orúkọ Jésù. Take away every cloth of shame, every cloth of disappointment ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ bọ́, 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 ó yẹ bọ́. Alágbára, bọ́ ní orúkọ Jésù. Olúwa, bọ́ lónìí, Olúwa, bọ́ lónìí. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ó yẹ bẹ̀rẹ̀ sí bọ́ aṣọ. Ẹ kọjá lọ síbi gbogbo ẹja nìkan kan wà. Ó yẹ bẹ̀rẹ̀ sí bọ́ aṣọ náà. Ó yẹ kọjá lọ síbi tán wà. Ó yẹ bọ́, ó yẹ lọ bọ́ aṣọ yìí, ó yẹ lọ bọ́ aṣọ yìí.
Ẹnìkan, mò ń gbóhùn yẹn pé wo ò fẹ́ fi aṣọ yẹn lẹ̀. Ẹnìkan, mo gbóhùn yẹn o, kò fẹ́ filẹ̀, kò fẹ́ filẹ̀. O ò bá ju aṣọ yẹn lẹ̀, ju aṣọ yẹn lẹ̀ náà, ju aṣọ yìí. Wọ ohun tí mo gbọ́ ni kò fẹ́ filẹ̀, pé wo ò fẹ́ filẹ̀. Ẹ ló fẹ́ máa gbé kiri, kí ló fẹ́ máa gbé kiri fún? Ò ń dààmú ṣùgbọ́n ò fẹ́ filẹ̀. Mo ń bẹ́ nìkan wí, mo ń bẹ́ nìkan wí, mo ń bẹ́ nìkan wí. Ò ń dààmú ṣùgbọ́n ò fẹ́ fi aṣọ yẹn lẹ̀. Kí ló dì mọ́wọ́? Kí ló dì mọ́wọ́ tó ò fẹ́ filẹ̀? Wọ́n ló ò fẹ́ faṣọ yìí lẹ̀. Ah, ohun tó fi faṣọ yìí lẹ̀, faṣọ yìí lẹ̀, faṣọ yìí lẹ̀. Kí ló dì mọ́wọ́? Faṣọ yìí lẹ̀ náà. Wọ́n ló ò fẹ́ filẹ̀. Ọ̀run kò ṣàánú fún ọ lórúkọ Jésù. Ó yẹ bá ń bọ́ aṣọ yìí. Gbogbo aṣọ ó fẹ́ kò fẹ́, ó sì ń dààmú, lórúkọ Jésù, k'Olúwa kó gba aṣọ ìsọnù. Orí ọ̀fẹ́ kó bẹ́ẹ̀ bọ́ ní orúkọ, torí pé ó tiẹ̀ wà lábẹ́ àkóso yìí, ó dá kórìí rẹ̀ sọ̀rí ni. Lórúkọ Jésù, ó yá bọ́ aṣọ yìí. Lórúkọ Jésù, ó yá bọ́ gbogbo aṣọ tó wọ kòkó mọ́. Lórúkọ Jésù, Olúwa bọ́ gbogbo aṣọ àjogúnbá, aṣọ táyé gbélé ọ lọ́wọ́. Wọ́n wọ́ ti Joshua. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ohun tí mi mọ̀ ni mò ń sọ yìí o. Wọ́n Joshua, wọ́n wọ̀ láṣọ ìrí, gbogbo aṣọ àìrọ́mọ bí àìrọ́kọ, àìríṣẹ́ ṣe, àríwó ìgbélù, àìláṣeyọrí, àìróore mú, àìrọ́nà àbáyọ, àìróore gbà, gbogbo aṣọ káṣọ èyí tí ò ń ṣe ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù lọ́rùn àwọn èèyàn yìí, ó yẹ ìyẹn ogun ọ̀run, ẹ bọ́. Jẹ́ kí ayé yín kó mọ̀ pé ó bọ́ lórúkọ Jésù. Ayé yín kó mọ̀ pé ó ti bọ́. Iṣẹ́ yín kó mọ̀ pé kí aṣọ yẹn ti bọ́, kí ẹ bẹ̀rẹ̀ sí rí ìyanu. Gbogbo aṣọ ẹ̀ṣẹ̀, gbogbo aṣọ ìrí ní orúkọ Jésù, gbogbo aṣọ ẹ̀ṣẹ̀, gbogbo aṣọ ìrí, Olúwa bọ́ láàárọ̀ yìí, Olúwa bọ́ láàárọ̀ yìí. Gbogbo aṣọ egun ìran, gbogbo ogun ẹ̀jẹ̀ ní orúkọ Jésù, every filthy cloth, every cloth of shame, Olúwa bọ́. Mo sọ̀rọ̀ nípa agbára àṣẹ Ọlọ́run. Mo sọ nínú májẹ̀mú Ọlọ́run alààyè. Mo sì sọ nínú ohun tó rán mi. Ohun tó rán mi ni, ohun tó sọ fún mi ni, ohun tó Olúwa rán mi ni, ohun tó sọ fún mi ni. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tó wọ aṣọ ìyà sọ́rùn, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, iṣẹ́ ti kàn yín lọ́wọ́lọ́wọ́ báyìí, torí ohun Olúwa mo fọ̀ jáde ní orúkọ Jésù. Gbogbo aṣọ òṣì ẹ o, bọ́kẹ́tì kó kún fún eré. Gbogbo agbára tó sọ ògo di yẹ̀pẹ̀ lórúkọ Jésù lónìí, bọ́kẹ́tì kó kún fún rere lórúkọ Jésù. Bọ́kẹ́tì yẹn lórúkọ Jésù, mo ní kó kún fún rere. Gbogbo agbára tó sọ ògo di yẹ̀pẹ̀ lórúkọ Jésù lónìí, lórúkọ Ọlọ́run, kó dojú tì. Ọlọ́run, iṣẹ́ ti kàn ọ́. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ohun Olúwa rèé ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ṣàmì dáadáa
Ní orúkọ Jésù, gbogbo aṣọ káṣọ tó bá ń bẹ lọ́rùn rẹ lónìí, nípa agbára Ọlọ́run àti ohun rẹ̀, mo fọ̀ jáde ní orúkọ Jésù. Ó yẹ gba ìtúsílẹ̀. Ṣàmì dáadáa ní orúkọ Jésù. Gbogbo aṣọ káṣọ tó bá wọ̀, every cloth that is upon you, mo ń sọ kí ìyanu máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lára rẹ lọ́wọ́lọ́wọ́ yìí ní orúkọ Jésù. Gbogbo aṣọ káṣọ, every cloth of shame, ó yẹ ẹ̀yin ogun, ó yẹ bọ́ ní orúkọ Jésù. Gbogbo aṣọ káṣọ tó wọ̀ sọ́rùn, ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀. Aṣọ òṣì, lórúkọ Jésù, kó sọnù lọ́rùn rẹ. Gbogbo aṣọ àmúbọ́, lórúkọ Jésù, kó sọnù lọ́rùn rẹ. Ó yá gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìdèkídè tó bá wa ní àdúrà yìí. Ohun Olúwa ni. Lọ́wọ́ ìdèkídè tó bá wọnú àdúrà yìí, lọ́wọ́ ìdèkídè, ìdè àrọ́kọ ni, ìdè àrọ́mọbí ni, àríṣẹ́ṣe ni, ìdèkídè tó wọ gánmọ̀ pé àwọn ò láìkílè tó bá wọnú àdúrà yìí, ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀. Ó yá gba ìtúsílẹ̀. Olúwa ní kí n sọ fún ọ pé gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, Olúwa ní kí n sọ fún ọ pé gba ìtúsílẹ̀. Olúwa ó ní kí n sọ fún ọ pé ká gba ìtúsílẹ̀. Ó yá gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ó yá gba ìtúsílẹ̀. Gbogbo agbára tí ń sọ ṣéǹjì ẹ, ní orúkọ agbára náà kó wọlẹ̀ lórúkọ Jésù. Agbára náà kó wọlẹ̀. Ó yẹ ẹ lọ ṣe rere o, kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí. Aṣọ tó mú dání yẹn, ògo Ọlọ́run kó bò ó. Bó bá ti wọ̀ ọ́, kán wọ̀ ọ́ láṣọ yìí. Aṣọ tó mú dání yẹn, ah, pásítọ̀, kí lè aṣọ wọ̀ tó ṣe ń join prayer yẹn? Mò ń gbàdúrà sí aṣọ tó máa wọ̀ ni. Lórúkọ Jésù, aṣọ yẹn, lórúkọ Jésù, kó gba ògo. Gbogbo ẹni tó aṣọ funfun tí ayé fepo sí yìí, Olúwa fẹ̀jẹ̀ parẹ́. Aṣọ yìí táyé fepo sí yìí, àmìkámì yìí, Olúwa fi ògo rẹ̀ parẹ́ lórúkọ Jésù. Olúwa fi ògo rẹ̀ parẹ́ lórúkọ Jésù. Kólúwa kó wọ̀ ọ́ láṣọ yìí. Aṣọ tó bá ti wọ̀, ògo kó wọnú ayé ẹ̀. Aṣọ tó bá ti wọ̀, àṣeyọrí kó wọnú ayé ẹ̀. Tó bá ti wọ̀, ìbùkún kó wọnú ayé ẹ̀ ní orúkọ Jésù. Tó bá ti wọ̀, aṣọ ògo kó wọnú ayé ẹ̀ ní orúkọ. Tó bá ti wọ̀, iyì kó wọnú ayé ẹ̀. Àṣeyọrí kó wọnú ayé yín. As you put on the cloth, glory, let glory enter into your life. Let fulfilment enter into your life. Let blessing enter into your life. O ò lè ṣògùn wọn, o ò lè gbọ́mọ lọ́mọ, o ò sì lè jí pátá. Hallelujah. O ò lè gbọ́mọ lọ́mọ fọṣọwọ́, o ò sì lè jí pátá. Ṣe bó tó mọ̀ rèé ohun tí ń ṣe Jésù? Ẹ jẹ́ ká ṣe tiwa náà. Ohun tá a mọ̀ rèé. Tá a bá lè jí pátá òun pátá, tá a bá lè fọmọ ṣòwò, tá a bá lè jàyàn lólè, ṣe bó ń tá a mọ̀ rèé? Lórúkọ Jésù, mo ní kó gbé ọ látòní lọ. Tó bá ti wọṣọ yìí, lórúkọ Jésù, iyì kó wọnú ayé ẹ lọ. Tó bá ti wọṣọ yìí, lórúkọ Jésù, ìbùkún dàpọ̀ mọ́ ayé rẹ. O ò ní jìyà. Gbogbo tó ń pa ẹlẹ́kún dópin lónìí o ní orúkọ Jésù. Gbogbo tó ń jẹ́ níyà, ó sá lọ. Aṣọ yẹn kó gbàgbára, ìwọ náà kó gbàgbára. Tá bá ti wọṣọ yẹn, kí ọ̀run kó wọ̀ ọ́ lágbára, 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 kí ọ̀run kó wọ̀ ọ́ lágbára. Tó bá ti wọ aṣọ yẹn, torí pé o gbọ́ràn, ó yá rí ìyanu. Mo sọ, ẹ sì gbà bẹ́ẹ̀. Mo ní kẹ́ lọ mú aṣọ wá, ẹ sì gbọ́. Ẹ sọ pé ó tì pé ẹ jẹ́ ká gbọ́ pásítọ̀ ní sọ̀rọ̀, ẹ sì gbọ́. Ọlọ́run tó rán mi níṣẹ́, torí pé wọ́n gbọ́ràn, lórúkọ Jésù, ó yá kán rí ìyanu. Ìgbà ẹsẹ̀ ìgbàgbọ́ tó tọ̀, lórúkọ Jésù, mo ní kó gbì ọ́. Ojú ò ní tì ọ́. Gbogbo àwọn tó dúró fún ẹ̀gàn láyé, wọn ní rí. Gbogbo èèyàn kàyàn tó dúró fún yẹ̀yẹ́ rẹ, wọn ní rí. Gbogbo àwọn tó gbọ́ ṣubú, ò ní ṣubú. Ó di èèwọ̀ lórúkọ Jésù. Ò ní ṣubú, ò ní dẹni lẹ́lẹ̀. Ògo padà wá, ìbùkún wọnú ayé rẹ látòní lọ. Ó yá, ó yá, ó yá, oníṣẹ́ o, parí iṣẹ́ rẹ nú ayé àwọn èèyàn yìí. Jẹ́ kí ayé wọn kó kún fún ẹ̀rí nínú oṣù yìí. Wàá mú oore jáde ńbẹ̀, ò ní kúnú rẹ̀ lórúkọ Jésù. Nínú ọdún yìí, wàá mú oore jáde ńbẹ̀ lórúkọ Jésù. Ọdún yìí ò ní lọ mọ́ ọ lọ́wọ́. Gbogbo oore tó ń gbàdúrà kó wá. No, every spirit of delay depart in Jesus' name.
Go in this blessing and return with a testimony. So shall it be. In Jesus' name we pray. Amen. Ṣàmín dáadáa, àmín. Ṣàmín dáadáa, àmín. Ṣàmín yẹn dáadáa, àmín. Hallelujah. Ẹ yẹ ká sà bó ṣe yẹ ká sà o, kó lè jẹ́ bó ṣe yẹ kó jẹ́. Ìkíní, bó ṣe kọ́kọ́ sà, ìgbàgbọ́, fi ìgbàgbọ́ sà á. Exercise faith. Bó ṣe máa kọ́kọ́ sà, fi ìgbàgbọ́ sà á. Ẹ o so kó lè jẹ́ bẹ́ẹ̀ fún ọ bẹ́ẹ̀. Ìkejì, fi ìgbọ́ràn sí bẹ́ẹ̀. Ìkẹta, gbé ìgbésẹ̀. Take a step. Now I say anoint your head, fòróró sí ara rẹ lórí, kó yan ara rẹ, kó wá wọ aṣọ yẹn. And also I'm going to pray on it. Hallelujah. For English section, I'll probably do that in the morning. If you want to put it on, put it on. Like me, I have two in front of me. Okay, pastor, you know, I have two in front of me. Èmi náà ò fẹ́ rẹ́yìn. Hallelujah. Aṣọ, I have two in front of me. Hallelujah. Èmi náà má ṣọ tèmi. Ó dáa fún yín. Ọ̀pọ̀lọpọ̀ pastor, ẹgbẹ́ pastor, ẹ̀yà ẹ̀ máa jókòó. Èmi náà gbọ́, èmi náà fẹ́ di pastor tí ń bless yẹn ní kò ń ṣe pastor pé ewúlẹ̀ níbẹ̀ yẹn lọ́ máa jẹ. Hallelujah. Praise the Lord. Ah, bẹ́ẹ̀ ni, èmi náà bá wà Ọlọ́run rẹ̀ yẹ. Èmi náà fẹ́ di alábùkún fún èèyàn bó ṣe yẹ kó rí nù. Èmi náà láti ju tèmi wẹ́rẹ́wẹ́rẹ́, èmi náà láti ju wẹ́rẹ́wẹ́rẹ́ náà. Hallelujah. Àdúrà gbà. So the prayer continue by God's grace, and I just put in mind, I don't know what time tí àdúrà wa máa change. Mi mọ̀ bóyá alẹ́ ìní ni time might change. Mi mọ̀ bóyá alẹ́ Sunday ni, mi mọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n mọ̀ pé time, if I'm talking to for those in Europe, so tó bá ti change, we are back to our time. Ẹ̀yin tẹ́ wà ní Europe, aago 6 ní France, aago 5 London. So ẹ máa jí náà ni o, ẹ máa jí ni o, ẹ tètè máa jí ni, ẹ set alarm. And sometimes I will, maybe Wednesday I can, but aago 5 ni o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Aago 5 ni o. So I mean 12 o'clock our time, aago 12. And also, so that 12 o'clock we have more time to pray. If I start by 12, we have more time to pray. And don't say, oh, ọ̀tọ̀ tí wọ́n jẹ́ kí n ṣe ní sùúrù wọnú àdúrà kíákíá. Not tonight, not tonight, oh no, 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 nothing tonight oh. Tomorrow is Sunday. I mean, I'm talking about Monday morning, Monday morning prayer. Not tonight. Ah, tonight kẹ̀kẹ́ ń jẹ́ bẹ́ẹ̀ ó ti o. Hallelujah. Not tonight. I'm talking about Sunday. If the oh, you are saying the time change tonight. Oh, okay. I'm sorry. I'm sorry. Very sorry. Please, I'm sorry. Oh, and because I'm sorry. Oh, tonight, Nisa. Okay, tonight. Okay. So that means, so láti ọ̀la lọ, 12 o'clock nìyẹn. Tí time bá ti change lálẹ́ ni. So ní alẹ́ ní ọ̀la is the time we, aago 12 a máa bẹ̀rẹ̀ prayer. So those in London, ẹ listen, aago 5 yẹn ni ká ẹ jí. Ẹ lọ jí láago 5. Set your alarm to 5 o'clock. Wake up, kó ra àgbà, ìyanu á sì ṣẹlẹ̀ lórúkọ Jésù Ọlọ́run Ísírẹ́lì. Àwọn èèyàn yìí mà tí a ti bá ọ sọ̀rọ̀, a sì ti wí tiwa fún ọ. Jẹ́ kí ìyanu ṣẹlẹ̀, jẹ́ kí ògo Ọlọ́run kó sì farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù lọ́wọ́. And also, by God's grace, on the 22, starting from the 22, a máa ní ọ̀sẹ̀ ìdúpẹ́, tàbí a máa kọ nǹkan tá a fẹ́lẹ̀. Ẹ gbọ́ dáadáa, a máa kọ nǹkan tá a fẹ́lẹ̀, ṣùgbọ́n a ní béèrè nǹkan kan, ò ní béèrè nǹkan kan lórí kíní yẹn, wà á dúpẹ́ lórí ẹ̀ ni. Tàbí ọ̀sẹ̀ kan la máa fi ṣe. Tó bá di Wednesday, ẹ̀yin a máa wá sí ilé ìjọsìn, a máa jó. Saturday a máa wá sí, Friday a máa jó, níjọ́ Sunday náà a máa jó. Wà á dúpẹ́, wà á dúpẹ́, a máa dúpẹ́. A ní béèrè ọ̀sẹ̀ yẹn tí bá sọ pé ó gbúdọ̀ gbà bóyá ní church yín, I don't know, but lọ́dọ̀ níbí a béèrè nǹkan kan ju pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun. Ọ̀sẹ̀ ọpẹ́ ni fún ìyanu tí ó farahàn, ṣùgbọ́n o lé ẹ̀bẹ̀, ṣùgbọ́n òun dúpẹ́ lórí ẹ̀bẹ̀ ni. So a máa dúpẹ́ lórí ẹ̀bẹ̀ wa, wàá kọ ẹ̀bẹ̀ lẹ̀.
Ṣùgbọ́n àní béèrè kankan, á dúpẹ́ lórí ẹ̀bẹ̀ yẹn. So by God's grace, on the 22, and after then our fasting and prayer. Alágbó Ọlọ́run, I've been saying it, I want to come to a state tó bá so ẹ̀yin tẹ́ bá wà ní state yẹn, tẹ́ bá wà ní every state, begin to work on it. Hallelujah. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní in America. I'll come any state, don't worry. Don't worry, don't, just let me know. Ẹ jẹ́ ká mọ̀ bá ṣe if you want to do this, so let's know bá ṣe máa ṣe. A lè bẹ̀rẹ̀ kékeré, ṣùgbọ́n Ọlọ́run á fi ayé tí ẹ ṣe rí, wàá lè lọ ròyìn fún àwọn èèyàn. Hallelujah. Aláti bẹ̀rẹ̀ kankan ni. So in America we need to start. So by God's grace, going from state, kò ṣe pé I'm not starting church o. Ẹ má mix ẹ papọ̀. Mi wá state wá dá church lẹ̀ o. Hallelujah. So mú yẹn kúrò lọ́kàn pé wọ́n fẹ́ wá dá ṣọ́ọ̀ṣì lẹ̀ ní mi dá ṣọ́ọ̀ṣì lẹ̀ o. Hallelujah. Mo fẹ́ gbàdúrà pẹ̀lú yín ni. Hallelujah. So I'll be doing that. Yeah. So by God's grace, we want to start here in America. In every other country, just let me know if I know ahead and màá mọ̀ tó lọ́ máa fẹ́ kí n lọ. So just let me know. Let's put it to work. So if you are in anywhere in the state, just let's know. Let us begin to work on this, and the Lord you are God will bless. And lastly, just be a blessing. Let us support the work of God by this another month again, our monthly commitment. Let us do it. And also we're going to pray on it. We anoint ourselves on the first week. By Monday, I think we need to anoint ourselves and put oil upon us for fresh oil. Fún wọn tún Monday lágbára Ọlọ́run. I will announce the time. So you can do that by going to Zelle, Cash App. Just be a blessing. I told us it's not, kò sí ohun tó ń ṣọ̀fẹ́. There's not free thing. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Hallelujah. Praise the Lord. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. So support the work of God. And also we want to do this. This is what we have to do this. Tí èèyàn fò wá bẹ̀ kò ń ṣe pé need to no money, money, money. Yeah, hallelujah. Ọlọ́run ò ta kankan, ṣùgbọ́n show your love for him. Ọlọ́run ò ta anything. Just show your love for him. Ẹ ká gbàdúrà. Ọlọ́run, lórúkọ Jésù, a dúpẹ́ pé aṣọ yìí tó ti wọ̀ wá, a dúpẹ́ pé ó bọ́ aṣọ yẹ̀yẹ́ àtàṣọ ẹ̀gàn kúrò. A dúpẹ́ pé àánú tí Joshua rí gbà, èyí tó ní pé Olúwa bọ́ owó Sátánì nínú ayé arákùnrin tí í ṣe Joshua. A dúpẹ́ pé ó ti bá ogun ayé àwọn èèyàn yìí. A dúpẹ́ àdúrà tá a gbà yìí, ayé àwọn èèyàn yìí á bẹ̀rẹ̀ sí mọ̀ ọ́n. Wọ́n á mọ̀ lẹ́nu iṣẹ́, wọ́n á mọ̀ ní gbogbo ọ̀nà pé aṣọ òṣì bọ́, aṣọ pé kó wá ràn án lọ́wọ́ ó sọnù, ó rí mọ́. Aṣọ pé kó má ronú oore ó bọ́ sọnù, ó rí mọ́, ó rẹ̀ gbọ́dọ̀ wá kiri. A dúpẹ́ fún ohun tó ṣe. Jésù Olúwa, gbọpẹ́. Jẹ́ kí àwọn èèyàn yìí kó ní ẹ̀rí ohun tó ṣẹlẹ̀ yìí. Jẹ́ kí tó ti ń dóde ìyanu kó wá kánkán. Ẹ tó ti ń fẹ́ àṣeyọrí kó ṣẹlẹ̀, kó sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ohun tó gbà lọ́wọ́ Olúwa lónìí, ayé ò ní jí gbé mọ́ ọ lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ ò ní gbà sọnù. Lórúkọ ohun tó gbà níwájú Olúwa lónìí, ayé ò ní jí gbé mọ́ ọ lọ́wọ́. Èṣù ò ní jí gbé mọ́ ọ lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ ò ní gbà sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Can you just shout a great 21? Ó lè ké lẹ́ẹ̀kan, Ọlọ́run ò bínú sí, ṣùgbọ́n bá mi fún ní 21. Can you just say praise the Lord to him for 21 time? Ó lè sọ lẹ́ẹ̀kan, yóò gbà, ṣùgbọ́n kò bá mi pọ́nlé, bá mi sọ di 21. Praise the Lord. Hallelujah, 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 hallelujah. Sọ dada, hallelujah. Ìyanu ń ṣẹlẹ̀. Hallelujah, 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 hallelujah. Àdúrà rẹ gbà o, ire rẹ ti dé o, ẹ kú oríire. God bless you. Hallelujah. God bless. See you tomorrow. God bless you. Bye bye.